Ó yá, tálára bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga pọ̀rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ó ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí
+1 203 522 7894.
Tàbí kẹ́kàn sí +44 7939726080. Bákan náà ní ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sétí gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára. Ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè.
Ẹ ṣé gan-an o. I think we are done here. Ẹ ṣé gan-an, mo kí gbogbo wa pé a kú ìkàlẹ̀ o, àkàlẹ̀ nílẹ̀ wa ńlẹ̀ Yorùbá. Mo dẹ̀ kí gbogbo àwa táwa ní UK pé a kú alẹ́ bákan náà, torí aago 8 lọ́dọ̀ yín, aago 9 lé. Àwa ti ará Amẹ́ríkà ní New York, mo kí wa pé a kú ìrọ̀lẹ́. Mo kí àwọn ti Texas pé a káàsán o. Mo dẹ̀ kí àwọn ti Chicago lọ́hùn ní àwọn náà káàsán. Mo wá kí àwọn ará West Coast ní pé wọ́n kú Náà ní tiwọn náà, aago 2 wọn. So ẹ ṣé gan, mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò yìí, ètò wa adé bá ṣe máa ń dé. Ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ là ń ṣe ètò yìí. Ìṣítí là ń ṣe fúnra wa torí pé ilé aládùúrà ni wá. Àdúrà wa dẹ̀ ní a fi ń jẹ́ kí àwọn èèyàn wa wà kán mọ̀ ní ilẹ̀ Yorùbá pé ìkan kan ni wá, ni wá lè yàtọ̀, but Ọlọ́run bọ́lọ́run ṣe fẹ́ dá wa ló dá wa yẹn. Ó fún wa ní ẹ̀sìn kí oníkálukú lè sọ pé eléyìí ni mo fẹ́ ṣe, tọ́ ni mo fẹ́ ṣe. So oníkálukú dẹ̀ ní ààyè láti mú ẹ̀sìn tó bá wù ú. So a kì í bára wa jà, aládùúrà ni wá. Ojoojúmọ́ là ń ṣàdúrà, ojoojúmọ́ láti bí aago 12 ní ọwọ́ ọ̀sán nílẹ̀ Nàìjíríà di bí aago 1, ó jẹ́ bí aago 6 ní New York, ní gbogbo ilẹ̀ wa tá wà nílẹ̀ òkèèrè. Àmọ́ àsìkò tá à ń ṣe, but àsìkò Nàìjíríà là ń lò láti rí i pé ó uniform pẹ̀lú wọn, ká má fi ní ara wa lára. So aago 12 láàárọ̀ lójoojúmọ́ títí di bí aago 1, bá ṣe ń ṣe nìyẹn. Tó bá di Tuesday báyìí, a máa ń ṣe irú tá a gbé kalẹ̀ yìí, eléyìí ní program wa. So láti ṣe ìsítí fún èèyàn nípa pé bí nǹkan ṣe ń lọ, ẹ̀ báwo ló yẹ kí nǹkan ṣe rí, ohun tí ò yé wa, káwọn tó yé kán mọ̀ jù wá lọ kán lè máa ṣàlàyé fún wa. A máa ń mú topic oríṣiríṣi wá, àkọlé oríṣiríṣi. A dẹ̀ máa ń gbé àwọn èèyàn oríṣiríṣi wá, àwọn tán ní idea, tán mọ̀ nípa, tán lè sọ àwọn nǹkan yẹn fún wa ni. A fi ṣe politics, a wà fún kan, a wà fún kejì, but à ń fẹ́ àǹfààní náà àwa ọmọ Yorùbá ní gbogbo ibikíbi tá a bá wà, kọ́lọ́n kó fi ìrọ̀rùn ṣẹlẹ̀, kó jágbé ayé ìrọ̀rùn òní gbogbo tá à ń ṣe fún. Ká máa jara wa ń jàǹbá, ká máa jara wa lólè, ká máa fọgbọ́n jà wá ara lólè, ká má máa ṣe tó yẹ ká ṣe, ká máa fẹ̀sìn bójú, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ohun tẹ́ bá ń rí gbọ́ lọ́dọ̀ wa, àfi ń kọ́gbọ́n ni, à ń kọ́ra lọ́gbọ́n ni. Ẹ mọ́ dẹ̀ bínú sọ wa pé bá a ṣe mọ̀ ọ́n ṣe làwa ń ṣe yẹn. Bí àtúnṣe bá wà, ẹ jẹ́ ká mọ̀ mọ̀. So gbogbo ẹ̀yin yẹn wá, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Àwọn àlejò wa ẹ̀ ní à ń ṣe àjòjì wa mọ́, torí oríṣiríṣi nǹkan ló máa ń bá wa sọ, but ìyá Àbíkẹ́ ló máa sọ yẹn fún yín. Èmi kàn jíyàn sọ tẹ́lẹ̀ ní kẹ́lẹ́ mọ̀ kẹwàá wíwá, but ẹ wáyé ìjókòó kẹ́ fi ìdílé nǹkan. Adẹ̀kú òǹgbẹ àwa mùsùlùmí, àsìkò òǹgbẹ tiwa ní. Àwa Kìrìsìtẹ́nì náà, àsìkò Lẹ́ǹtì ní. So tí àwọn ìṣiṣẹ́ àmọ́ ìgbà tó ń gba tiwọn sí, but bàbá àmọ́ náà àtúnṣọ náà ni. Like we said, àwa mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣàdúrà pọ̀. Bí mùsùlùmí bá ṣe lénìí, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì lọ́la, ó lè jẹ́ oníṣẹ̀ṣe lọ́túnla, ó lè jẹ́ ọjọ́ 4 oníṣẹ̀ṣe, kíjọ́ 5 jẹ́ Kìrìsìtẹ́nì, kíjọ́ 6, bá ṣe ń ṣe síra wọn nìyẹn. Kò dẹ̀ ń síjà láàrin wa. Iná àfi ń kọ́ra ọlọ́gbọ́n ni pé ibi tá a jọ tán bí wá sí ilẹ̀ Yorùbá, a ní ìdí àti bára jẹ. Ẹ dẹ̀ rí pé látẹ̀yìnwá náà kì í jà, torí bó ní bẹ́lẹ́gùn ṣẹ́gun àbẹ́gùn lọ, bá ń ṣe orò àbórò lọ, bá ń ṣe iléyà àṣe iléyà, bá ń ṣe Kérésìmesì, gbogbo ẹ̀ la jọ ń ṣe pọ̀. Àbí ṣé ẹni tó jọmọ ìyá tí kan ṣe ẹ̀sìn kan làwa ní àwọn sọmọ ìyá mọ́? Kò yẹ kó yìnyẹn kó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi rí eléyìí, ká máa fi fèyí kọ́gbọ́n. A má jà bára wa jà lórí ẹ̀sìn. Ọlọ́run dẹ̀ ló ní ẹ̀sìn, so Ọlọ́run ní ó dájọ́ oníkálukú. So kínákú ṣe tó bá wù ní dandan kọ́. Ọlọ́run ní ká mọ́ gbèjà òun, ó kàn fààyè lẹ̀ fún wa ní. So ẹja ṣe tó bá yẹ ká ṣe, ká má fi ẹ̀sìn da ìlú rú o. Mo ti sọ̀rọ̀ ju bó ṣe lọ, jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ìyá Àbíkẹ́, take over from me, please.
Ẹ ṣé bàbá wa, ẹ kú atótónu tó. A kí gbogbo wa káàbọ̀ sí orí ìkànnì wa tí.
A gbọ́ yín o.
Ẹ gbọ́ mi kẹ̀?
À ń gbọ́, bóyá ẹ̀yin lẹ gbọ́.
Ẹ gbọ́ kẹ̀?
À ń gbọ́.
Bọ́yọ́dọ̀ yín ni Yorùbá mẹ́tò. Mo kí gbogbo wa kú déédéé wòyí according to the time. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́. Ẹ káàbọ̀ sí orí wa ti èní. Àwa náà ni a tún wá a ṣe wá rè ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta, ìwòyí di ìjẹjọ náà tí a wá sórí ètò. Ètò wa ti èní, ó máa ládùn, máa lárinrin, torí bó ṣe ń lọ ní ìlú wa náà ni nípa bá a ṣe ń ṣe ìjọba tiwantiwa. Ìjọ ṣe wá láǹfààní gan bá a ṣe ń ṣe pẹ̀lú ti Nàìjíríà yìí. Kí ni a ṣe fẹ́ ṣe tó máa fi rọ̀ wá lọ́rùn, bá a ṣe máa rí ọ̀nà àbáyọ? Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí eré ètò wa ti àṣálẹ́ yìí. Bá wa pe èrò sọ́kọ̀ torí a ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. A kò rí ọjọ́ músolókùn. Ẹ ṣé gan ni. Ẹ bá wa fìdílé nǹkan, ẹ fi nǹkan lédìí, ẹ bá wa tẹ like and share button, ẹ bá wa thumb up, ẹ bá wa subscribe sí orí ètò wa Multifaith ní orí ọ̀rọ̀ tó gbòde tá a wá ní ọjọ́ kejì ọ̀sẹ̀, Tuesday ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, mo kí yín Kó tó di pé mo gbé àlejò wa wọlé, máa kí bàbá wa Mọ̀sílátújà, kọ́wọn náà kọ́ bá wa introduce ara wọn kí tó gbé àlejò wa wọlé. Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Ẹ ṣeun mummy, ẹ ṣeun daddy. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún mú kí ọjọ́ òní kó ṣeé ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa láti tún pàdé. Mo dẹ̀ mọ̀ pé ètò tí òní ó máa ládùn alárinrin. A dẹ̀ dúpẹ́ fún àwọn àlejò wa tá a pè lénìí. Àwọn ganan kọ́kọ́ wọlé, yẹn fi hàn pé dájúdájú Ọlọ́run lọ́wọ́ sí ètò náà tí a gbé kalẹ̀, ó dẹ̀ máa ràn wá lọ́wọ́. So gbogbo ẹ̀yin èèyàn wa tó wà nílé, a kí yín káàbọ̀. Ẹ máa bá wa like, ẹ máa love, ẹ máa subscribe. Gbogbo nǹkan tó yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe é. Lágbára Ọlọ́run, ojú òní tì wá. Orúkọ tèmi ni Pastor Amos Ọlátújà. Brooklyn, New York ni mo fi ṣe ibùgbé. Ìjọ The Gospel Faith Mission International, ibẹ̀ ni mo ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Gẹ́gẹ́ bí àwọn bàámì tó dẹ̀ ṣe sọ, iṣẹ́ àdúrà ni Ọlọ́run gbélé wa lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà wa, kò jẹ́ kójú kó tì wá. Bá ṣe ń ké pè lójoojúmọ́ ló ń dá wa lóhùn. Pàápàá jùlọ lénìí, ìròyìn tí mo gbọ́ láti ẹnu bàbá wa Professor Akíntóyè àti President orílẹ̀-èdè Amẹ́ríkà, ó mú kínú mi ó dùn pé nítòótọ́ gbogbo àjàǹgbara wa kò ní lọ lásán, kò dẹ̀ ní lọ lófo. Wọ́n ní ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ọ̀nà tá a yà òun ló pọ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi dá ẹnìkọ̀ọ̀kan wa lójú pé ọ̀nà ibi tá a ń yà ó ti dínkù. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìlérí náà. Ojú òde ní ti ẹnìkọ̀ọ̀kan wa. So mo kí ẹnjìníà wa náà, Ẹnjìníà Yàgbóyájù, ẹ kú iṣẹ́ wa ìgbà gbogbo, ojú òní tì yín o, ẹ ní ṣe nǹkan tẹ̀. So gbogbo ẹ̀yin èèyàn wa lé, a kí yín káàbọ̀. Bámẹ́tò, ẹ kú ètò. Màmá wa Àbíkẹ́ láti orílẹ̀-èdè UK, a kí yín náà, ẹ kú iṣẹ́ takuntakun. Kó má jẹ́ jẹ́ ìyàlẹ́nu gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní àgbáyé, gbogbo àti Ọlọ́run kó papọ̀ yìí, a ríra wa rí, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe wa ní ọ̀kan. A dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ìyá tí ò gbúdọ̀ yẹ ara wọn. Mo dẹ̀ mọ̀ pé Sátánì gan ò ní lè tú wa ká lágbára. So ojú ò ní tì wá o. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀, kí n fà á padà sí ọ̀dọ̀ mummy wa Àbíkẹ́, kán lè gbé àlejò wa wọlé, ká lọ sí ètò náà. Ẹ ṣé púpọ̀. God bless you all.
Ẹ ṣé daddy wa, ẹ ṣeun, adúpẹ́. Tó bẹ́ẹ̀ ni, ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta la kóra wa pọ̀ tí à gbàdúrà lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù fún ìran Yorùbá náà ni. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, àríwá ara wa rí, ṣùgbọ́n Olúwa so wá pọ̀, à ń bára wa ṣe pẹ̀lú ìfẹ́. Òun náà ló tún mọ́ ká tún máa ṣètò tí à ń ṣe yìí ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Tọ́lọ́run ràn wá lọ́wọ́, àdẹ̀rẹ̀ àwọn èèyàn wá bá wa sọ̀rọ̀, tó ń dá wa ní lẹ́kọ̀ọ́, tó ń fi yé wa bí ṣe lọ nílẹ̀ Yorùbá ni bá ṣe ń ṣe, tó jẹ́ pé Ọlọ́run á mú wa délẹ̀ rí náà láìpẹ́.
Àmín.
Dúdùn ni ọsàn máa so fún wa, torí inú ọlá tá a wà yìí, àwọn Kìrìsìtẹ́nì àwọn náà wà nínú Lẹ́ǹtì, àwọn mùsùlùmí wà nínú Ramadan. Àdúrà náà là ń gbà náà ló dẹ̀ là ń gbà lọ́wọ́ náà pẹ̀lú àwẹ̀ tí gbogbo wa ń gbà, tá à ń wá lọ́dọ̀ Ọlọ́run náà á fi lé wa lọ́wọ́.
Àmín yàlá.
Ẹ ṣé gan ni. Orúkọ tèmi, torí mi dárúkọ mi lẹ́ẹ̀kan, ni Àbíkẹ́ Akínpẹ̀lú tó fi kalẹ̀ sí ilẹ̀ ọba ní United Kingdom. Ẹ ṣé gan ni. Mo ti rí àwọn yẹn wa tán darapọ̀ lọ́rẹ́ YouTube. Mo ti rí màmá wa Ọmọnìyí. Ẹ ṣé o màmá, a kí yín káàbọ̀. A kí ẹnjìníà wa náà ọlọ́wọ́ bọ́tìn Lámìlì Àkàndí Àkànbí Yágbóyájú, ọkùnrin bíi ogun mẹ́ta. Ẹ ṣé gan ni kúgbà gbogbo, Olúwa máa fún yín ṣe. Àwọn èèyàn wà lórí YouTube náà. Mo ti rí màmá wa Jímọ̀ Tóyìn, wọ́n ní a kú ètò, wọ́n ní agara kò ní dá wa láṣẹ Elédùmarè. Ẹ ṣé. Mo ti rí màmá wa Bridget Awóníyì, ẹ ṣé, darapọ̀ mọ́ wa. Màmá wa ní Ìlọlá Adéwùmí, wọ́n bá wa tẹ like and share button. Ẹ bá wa pa àwọn èèyàn wa wọlé. Mo rí màmá wa, bóyá bàbá dẹ̀ ni wọ́n, Ṣódẹ̀ìdé Olúwatóbi, wọ́n ní very good, wọ́n ní a kú ètò. Ẹ ṣé gan ni o, ẹ ṣeun, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Àlejò wa tèní, àwọn ńlá ni a tún gbé wá. Wọn kì í ṣe àjòjì sí wa, wọ́n ti wá sórí ìkànnì wa lẹ́yìn àìmọye ìgbà. Ẹ ṣé gan ni o, bàbá wa Dr. Sonny Lambe, àwọn ni deputy mayor ti Lambeth. Ẹ ṣé gan tí a tún pè yín tí ẹ jẹ́ wa. Àjíǹde ara A máa jẹ́ yín o, Olúwa náà máa jẹ́ tí náà bá ṣe ń pọ̀ Ọlọ́run báyìí, a máa dá yín lóhùn. Ọlọ́run kò ní kọ ohùn yín. Ẹ ṣé gan ni. Ètò wa ti alẹ́ tá wá fẹ́ yẹ̀wò gangan náà ni pé, ẹ jẹ́ kí n kà á ní èyìnbó, ní ti òyìnbó, so that á lè yé wa dáadáa kí n tó sọ náà ní ti èdè ti Gẹ̀ẹ́sì. Òun náà ni pé, fún mi ní one second. Òun náà ni pé, how do we see position of Nigerian democratic government in relation to quest of Yoruba self-determination movement? Pé báwo ni a ṣe rí ìṣèjọba alágbádá sí gbígba ilẹ̀ òmìnira Yorùbá? Báwo la tẹ̀ ṣe rí sí bí Yorùbá tá a fẹ́ gbà yìí, ṣé bí wọ́n ṣe ń ṣe democracy ti Nàìjíríà náà ṣe lọ́wọ́ yìí, ǹjẹ́ ó ti ràn wá lọ́wọ́? Ǹjẹ́ a lè fi bí báyìí náà tó ṣe ń ṣe lọ́wọ́ gba Yorùbá lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ṣe ìjọba alágbádá lọ́wọ́, tó dára pé wọ́n ṣe ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà báyìí, bọ́mọ wa tẹ̀ ṣe wà níbẹ̀, a mà tẹ̀ tí ra àǹfààní pé wọ́n ń ṣèjọba tiwantiwa o, tó dà mọ̀ pé ìtumọ̀ democracy ni pé ìjọba tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n ṣe é fún àwọn èèyàn náà ni. Ṣùgbọ́n ṣé àwọn èèyàn ni wọ́n ṣe é? Ṣé àwọn èèyàn náà ni wọ́n dẹ̀ fi wọ́n síbẹ̀? Wọ́n bá wa yàn, bá wa yàn bẹ́lẹ́bẹ́lẹ́, máa fi dá wa lẹ́kọ̀ọ́, àwọn náà béèrè béèrè lọ́wọ́ wọn kó lè bàa yé wa yékéyéké. Ẹ ṣé gan-an lẹ́ẹ̀kan sí ni. A kí yín káàbọ̀ sí orí ìkànnì wa ní sà. Over to you, sir. Ẹ ṣé gan-an. Thank you, sir.
A gbọ́ yín sá o.
Ẹ ti ń gbọ́ mi báyìí?
Yes, ó ṣe nǹkan mọ̀.
Ah, ok, bóyá kò wọlé dáadáa. Mo ní ẹ káalẹ́ o, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ok, ẹ má bínú, bóyá kí ni ìwọlé dáadáa ni. Mo ní ẹ káalẹ́, mo dúpẹ́ tí ẹ tún pè mí láti wá ká tún wá jíròrò lálẹ́ yìí. Mo dẹ̀ ń kí Madam Àbíkẹ́ àpàdé níjọ́ Sátidé tó lọ nípa títí gbogbo àti kùlù bọ́ọ̀dì níbi
Ẹ má bínú báwo tí kì í o.
Ẹ má worry, níbi tí sister wa kan tán ti ń mark 60th birthday wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, ilẹ̀ ìlérí tá ń lọ, ojú gbogbo wa ni yóò ṣe, kò ní ṣẹ̀yìn wa.
Àṣẹ.
Ayọ̀ àtàlàáfíà la dé máa débẹ̀.
Amen.
Àwọn tá a dẹ̀ pẹ̀lú olórí wa tó ń kó wọn á kó wa jẹ̀gbẹ́, wọn á kó wa jẹ̀pẹ́ kí wọ́n máa ṣe pé you know. Now, mo fẹ́ correct kí kan gbà tí madam introduce wọ́n ní deputy mayor of Lambeth. Bóyá torí pé orúkọ mi jẹ́ Lambeth, ẹ ní bínú, torí pé gbogbo ẹ̀ ní wọ́n rò pé mi mo ní borough Lambeth. Wọ́n dẹ̀ kíní wa, bóde wa, ó dẹ̀ súnmọ́ra wọn, boundary wa ó súnmọ́ra wọn. So torúkọ mi, gbogbo yẹn, ẹnìkan kọ́, gbogbo yẹn ló máa ń rò pé Lambeth, pé mi mo ní borough yẹn, torí wọ́n fẹ́ fi sórúkọ mi. But wọn ò tí ì fún mi ń sìn, but tán bá fún mi, màá jẹ́ kẹ́ mọ̀. Suffolk ní borough tí mo wà. Ẹ ti gbọ́, èmi but
Lágbára Ọlọ́run, ó ti tó.
Àjọfẹ̀gbẹ́ kóra ni.
Ó ti dùn, ó ti dùn nìyẹn.
Àbí?
You are going there, sir.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, thank for the correction. Wow, okay, Sodok.
Ohun wọn tún ti lọ.
Ṣé ń gbọ́ mi?
Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín padà báyìí sà, a ti ń gbọ́ yín padà. A ti ń gbọ́ yín.
Ó tún ti lọ.
A tún gbọ́ mọ́ o.
Ṣé ń gbọ́ mi báyìí?
Yes, a ti ń gbọ́ báyìí.
Ok, màá yọ kíní, bóyá kíní ló ń ṣe ètò wù.
Má lo earpiece, sir.
Ok. So mo ní kí n tó wá sọ sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀.
Okay, bóyá.
Kí n kọ́kọ́ jẹ́ kí n ṣe disclaimer. Mi ò sọ̀rọ̀ lálẹ́ ní orí ẹgbẹ́ tí wọ́n ti yàn mí wọlé bóyá councillor, politician o. Mi ò represent anybody ju pé èmi náà ọmọ Nàìjíríà ni mí, ọmọ ilẹ̀ Yorùbá náà dẹ̀ ni mí. A dẹ̀ ń wà ń bẹ̀, àbí kí wọ́n máa ń pè é, kí á má bá wọn dá sí, Ká má bá wọn dá sí.
Ká má bàa dá sí i.
So nǹkan tó kan gbogbo wa ni, because ẹni tán bá bí látọ̀hún tó dẹ̀ jẹ́ pé òun náà ó láwọn kan tó ń fún ní tọ́rọ́ kọ́bọ̀ àpò nǹkan tó jẹ kù, Àwa náà lẹ́nu ọ̀rọ̀ láti dá sí nǹkan tó ń lọ ńbẹ̀. So mi rò pé mo kọjá àyè mi níbẹ̀ yẹn, ṣùgbọ́n ó kàn jẹ́ pé everything tá a bá ń sọ, tá a bá ń ṣe, ó gbọ́dọ̀ wà ní orí òfin, àmì orí òfin lèmi náà dẹ̀ máa máa sọ̀rọ̀ lálẹ́. So mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ẹni pé expert kan ni mí, a kàn jọ fẹ́ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ ni. Mi ò mọ gbogbo ẹ̀ tán. Òye tí n bá ní díẹ̀, èmi náà á fi màá filẹ̀ ìtàwọn tó bá dẹ̀ fẹ́ dá sí náà tó bá ní àjọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ ni. So kí n wá ṣẹ̀ṣẹ̀ lọ lórí question tí ẹ béèrè. Àwọn ní ẹ̀yin àgbà náà lọ wípé ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fi ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ náà. Ká tiẹ̀ tó sọ pé a máa answer question ẹ̀ tí a jẹ́ kọ́kọ́ wò ó, kí ni ọ̀rọ̀ tá à ń sọ lé lórí? Ó tó di pé tìbí ọ̀rọ̀ tá à ń sọ ó wà lórí pé tí àwa tá a jẹ́ Yorùbá ni, kò ń ṣe gbogbo àwọn tó wà Nàìjíríà, because mi ò lè sọ̀rọ̀ lórí Ìgbò torí mi ò ń ṣe Ìgbò, tó tẹ̀ jẹ́ pé mo ti lánàá ń bẹ̀rẹ̀. So ilẹ̀ Yorùbá mi nìkan ni máa sọ yìí lórí. So question tẹ́ béèrè, kí n tún wò ó bóyá bí n tún wò ó lẹ́ẹ̀kan sí pé ìjọba wa tó wà ní Nàìjíríà nsìn, tí bàbá wa Tinubu tán jẹ́ olórí, àbí? So pé the democratic government tá a wà ń bẹ̀ nsìn, pé báwo ni mo tí ń bá ẹ là mí lóye, tó bá jẹ́ pé bí mi ṣe interpret ẹ̀ ó yàtọ̀, mo kàn fẹ́ mo fẹ́ kẹ́ pé bóyá kí n lè understand ẹ̀ ni, so that tí n bá sọ, tí n bá once I share my own view, so àwọn a lè wò bóyá ó gbára mu o, bóyá kò gbára mu o, a lè jọ mọ̀. Ó mo ṣe fẹ́ sọ wo question yẹn again so that ó má jẹ́ pé ó yàtọ̀ sí question tí ẹ béèrè lọ́wọ́ mi. So Ṣe mọ̀ pé ìgbà míì a tún wá máa translate Yorùbá sóyìnbó díẹ̀ kó tún lè yé wa torí pa tiwa.
Ẹni ìpínlẹ̀.
How do you see the position of the Nigerian democratic government in relation to the quest of Yoruba self-determination movement? So bí mo ṣe understand ni pé àwa tí à ń ṣe pé a fẹ́ gba òmìnira wa kúrò lára Nàìjíríà yìí, pé báwo ni ìyà tí government tó wà ń bẹ̀ ń sìn ní Nàìjíríà tó jẹ́ ìjọba alágbádá tó wà ń bẹ̀, kí ni a rí sí ìyà tán máa kọ sí? Ṣé mo gbà á àbí? Pé What will be their reaction?
Bẹ́ẹ̀ ni.
Okay.
Yeah.
Mo kàn fẹ́ mọ̀ ní o pé mo gbà pé àwọn mo understand ẹ̀ dáadáa. Now, ẹ rí ló ṣe yé mi mọ́ o gẹ́gẹ́ bí ọmọdé lẹ́yìn ìgbà tá a náà dẹ̀ ti wà ní tá a ti wà nílé ayé yìí, àti ìsàwa náà ti a máa rí bí 60 àtààbọ̀ ó lé díẹ̀ náà, àtààbọ̀ díẹ̀ náà.
Fine.
So àwa náà ń ṣọmọdé mọ́, àwa náà ti rí díẹ̀ nìyẹn. So àwa náà lè dá sí. So ṣe rí, kò sí government tí ó máa tó máa fẹ́ kí lára àwọn tó wà lára wọn tẹ́lẹ̀ kí wọ́n kán fún wọn láyè pé kán kúrò lára wọn. Màá fi àpẹẹrẹ, ẹ wo irú ìlú tí mo fi ṣe ibùdó yìí ní ilẹ̀ UK yìí. Ṣé mọ̀ pé nígbà kan ni àwọn Scottish people wọ́n ní àwọn náà fẹ́ kúrò ní ara United Kingdom? Ṣé mọ̀ pé àwọn government gangan wọ́n campaign lọ títí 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 tí wọ́n lè convince wọn, wọ́n lè discourage wọn, wọ́n má bàa kúrò. Nígbà wọ́n make gbogbo promise oríṣiríṣi fún wọn, wọ́n má bàa kúrò. Ẹ mọ̀ pé vote yẹn, tẹ́ bá wò ó, ó súnmọ́ra wọn. Ó súnmọ́ra wọn tí government ṣe win ní kìíní. Tẹ́ bá dẹ̀ tún ká tún wá kúrò ní ọ̀dọ̀ wa ní bíbá ní UK, tẹ́ bá tún lọ sí Ethiopia, ẹ mọ̀ pé Eritrea ara Ethiopia ló wà ńgbà kan. Ẹ wo ọdún tán fi jà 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 jà. Ẹ mọ̀ pé àwọn kan tó tún nígbà tí wọ́n ṣàgbòmìnira wọn ń gbò pé tó yá. Ẹ mọ̀ pé àwọn kan lára wọn ń sìn, ǹjẹ́ bóyá ǹjẹ́ southern part of Ethiopia, àwọn kan sì ń jà lọ́wọ́ lẹ́nu ijọ́ mẹ́ta ìtàn náà fẹ́ sọ pé àwọn náà fẹ́ kúrò. Now, tá a bá tún wá kúrò mẹ́rin, ká tún lọ sí Sudan. Ẹ mọ̀ pé a ní South Sudan, a dẹ̀ ní nísìn àti South Sudan, wọ́n ti gbòmìnira wọn kúrò ní ara Sudan gangan, àbí wọ́n ti gbà? Now, kí ni ẹ bá tún wá padà sọ́dọ̀ wa ní Nàìjíríà, ká wo kí ló fa ogun tí a jà ìdáhùn Biafra tó jẹ́ Ìgbò, wọ́n ní àwọn fẹ́ wọ́n làwọn fẹ́ kúrò ní, àbí?
Bẹ́ẹ̀.
Now, kí ni àwọn nǹkan tá a lè sọ pé ó jẹ́ pàtó tó máa ń fà á kí èèyàn sọ pé tó mo fẹ́, èmi náà fẹ́, mo fẹ́ dá dúró, mi ò ṣe àjọ ẹ̀ mọ́ o? Even gan ní family wa gangan pàápàá, in our own family, bóyá ọkọ àtìyàwó ni, tó pẹ́ tó yá tó ní tọ̀, àní mi ò ṣe mọ́, máa lọ ilé ìyá ẹ. Ọkọ lè sọ, àní mi ò ṣe mọ́, ó ti sú mi. Ìyàwó náà ní èmi náà ò fẹ́ mọ́, ó ti sú mi. Ìgbà míì, ẹ mọ̀ pé most of the time, ìjà ló máa ń fà á. Ọ̀rọ̀ Kéde àìyedè máa wà, ó kéde àìyedè wà.
Crisis.
Ṣàṣà lẹ máa rí wọn tínú wọn máa dùn tán máa rẹ́rìn pé ó yẹ ká túká o. Nǹkan kan pàtó máa wà ńbẹ̀, bóyá ìyànjẹ ni o,
Òdodo.
bóyá ẹ believe pé kí n jẹ̀ṣẹ̀ máa lọ gba permission lọ́wọ́ ẹnìkan kó tó di pé mo lè ṣe nǹkan báyìí. Even ọmọ èèyàn gan, ó lè á rí lẹ́yìn kò common lọ́dọ̀ wa o. Wà àbọ̀ wa máa ń fọgbọ́n ṣe bọ̀ nílẹ̀ òyìnbó ń bíbà á rí tọ́mọ sọ pé òun máa kọ bàbá ẹ̀, òun máa kọ màmá ẹ̀, òun máa kọ family ẹ̀, pé òun divorce wọn. Àbí mo parọ́?
Òdodo.
Òótọ́ lẹ òdodo ọ̀rọ̀ ni.
Kankan ló ṣáà máa fà á.
Bẹ́ẹ̀ni.
So ìdí tí mo ṣe fún wa lápẹẹrẹ ni pé kò yàtọ̀ sí ìdí tí àwa náà tá jẹ́ Yorùbá tá a sọ pé tó ilé tó lọ, àwa náà a fẹ́ dúró láyé ara wa. Ẹ jẹ́ ká wá wò ó lọ sẹ́yìn díẹ̀ kó tó di pé a gba independence ní bóyá 50s ni o, a gba independence ni o, or even kó tiẹ̀ kó tún lọ sẹ́yìn dáadáa gan. Ẹ wo irú development oríṣiríṣi tí a ní nílẹ̀ Yorùbá. Kò yà yín lẹ́nu pé àwa la ṣe wà mo well, I mean, Yorùbá, arguably we are the most educated in Africa in some degree. Àwọn èèyàn bá fẹ́ sọ pé àwa la ṣe kàwé in terms of literacy.
Wọ́n bẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ó wá ṣe jẹ́ pé ọmọ ẹlẹ́ran ó wá dẹ tí oúnjẹ Oúnjẹ egun.
Egungun.
Àtẹ̀rẹ́gùn yẹn gan jẹ́.
So mo kàn fẹ́ láàárọ̀ pé àwọn èèyàn kan máa rò pé, ah, ó ní bí mo ti gbọ́ lọ́jà, mo ti gbọ́ gbogbo pé, ah, oníjàngbọ̀n lẹ́yìn ara bíi nǹkan kí ni kí lẹ fẹ́ kúrò fún? Kò ń ṣe pé a kàn jíjọ́ kan pé a ní a fẹ́ kúrò lára Nàìjíríà. Kò dẹ́ ń ṣe pé ìjọ́ kan náà ni ìyàwó máa ní mò ń kẹ́rù tó ó ti tó mi. Tí n bá tẹ̀lé ilé ìyàwó, ilé ìyá mi lọ àbí ilé bàbá mi lọ, màá lọ wálé rent kí n kó lọ ilé ọ̀rẹ́ mi kan, ìyá ẹ ti tó. Mo believe pé ìdí nìyẹn. Náà ká wá fi ti pé ǹjẹ́ ẹni tí èèyàn wà lábẹ́ ẹ̀ ọ̀tẹ́jọ́ jẹ́ ọkọ àtìyàwó nípa ti Nàìjíríà tó jọkọ wá ń sìn, bóyá òun dẹ̀ ó dà ń pòun ló ń ṣọkọ fún wa, ló ń ṣọkọ fún wa ńlẹ̀ Yorùbá, àbí ṣé pé ṣó máa jẹ́ ká lọ àbí kò ní jẹ́ ká lọ? Ẹ mọ̀ pé tó wá jẹ́ pé ẹni tó ń rí mùdùnmúdùn jẹ́ lára èèyàn kò ní fẹ́ kẹ́ ẹ lọ lẹ́rọ̀. So ìdí irú ẹ̀ ní ti relationship àwa pẹ̀lú ti Nàìjíríà, pẹ̀lú ìjọba tó wà ńbẹ̀. Ó tún wá wà a bit complicated torí pé ọmọ wa lẹni tó wà ńbẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ní èmi ló kàn, àwọn kan ń tò láàrin ara wọn ni. Wọ́n ń tò láàrin nǹkan tó fi tán sọ pé èmi ló kàn. Ẹ mọ̀ pé wọ́n ti mọ̀ pé tó gbogbo ẹ̀yin yòókù o, ẹ ti ní sáà tiyín o, ẹ time tiyín o, time tèmi eléyìí o, èmi ló kàn báyìí o. Ó tún wá lọ jọ́mọ Yorùbá. Ẹ rí i pé àwọn kan ló dẹ̀ ń jẹ́ ń díẹ̀ dáadáa, jẹ́ pé tẹ bá rẹ̀ ẹ̀kẹ́ wọn, ẹ̀kẹ́ wọn tutù, ó yóò mú dùn ju tèmi títí ẹ̀ ju ti bá mi tó lọ. Ibi tó ń gbádùn dé.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹni tó bá ń jẹ Àbí ṣé ẹni tó bá ń rí nǹkan kan jẹ dáadáa Nídìí pẹpẹ yẹn, ṣé ẹ rò pé ó máa fẹ́ kúrò ńbẹ̀?
Bá mi ni mo yó. Mm-mm.
Ṣé ẹ rò pé ó máa fẹ́ kí nǹkan kó change? So kò lè yà mí lẹ́nu bí question tẹ́ béèrè tí ìjọba alágbádá wa tó wà Nàìjíríà tí wọn ò bá support pé ká gbòmìnira wa, kò lè yà mí lẹ́nu because it happen ní àwọn ìlú míì náà rí, gẹ́gẹ́ bí àwọn ìlú tí mo fún wa ní àpẹẹrẹ lẹ́ǹkan, àbí even gan ní Britain wa ń bí báyìí. Ẹ bá tún ìbá àwọn ìlú kan wà tó jẹ́ pé bíi semi colony náà tún jẹ́ lábẹ́ wọn náà, àbí?
Bẹ́ẹ̀.
Ẹ̀mí ẹ ṣáà wo Australia, New Zealand, wọ́n lè sọ pé àwọn independent, at least wọ́n sì ní His Majesty the King bí olórí ìjọba wọn, àbí? If gan ní Canada. So but wọ́n ń fi àwọn àgbà náà la máa ń sọ pé à ń fojú bọ̀rọ̀
Gbọ́mọ lórí
lọ́wọ́ èkùrọ́. Alátiṣe òun ló dẹ̀ ń mà ti ṣe ara ẹ̀. Àwa la mọ ibi tí iná ti ń jó wa lábẹ́. Àwọn tí wọ́n ń gbádùn, bóyá through contract ni o, bóyá through ministerial appointment ni o, ẹ lè kò sí nǹkan tá a lè sọ sí wọn létí tó lè mú wọn kán change mind wọn. No. Mo ti ta many, kò sí ọjọ́ kan àbí ká tẹ̀ sọ pé láàárín ọ̀sẹ̀ bí n bá báyàn bíi 10 sọ̀rọ̀ nípa bí òjò orí WhatsApp, orí social á jẹ́ orí ká máa sọ, ká pàdé, ká kàn máa sọ̀rọ̀. Even gan party tí èmi àti yín ti pàdé níjọ́ Sátidé, Madam Abike, mo mọ lára àwọn tí mo bá sọ̀rọ̀ ńbẹ̀, mo dẹ̀ mọ nǹkan tó ń sọ sí mi létí.
Yes, sir.
Àwọn míì bóyá torí pé ọmọ cousin wọn kan or family wọn kan ó wà níjọba. Àwọn gan wọn dẹ̀ ro ìyà tó ń jà wọn gangan fúnra wọn. Nígbọ́n bá ń sọ̀rọ̀ báyìí pé ìyà tó ń jẹ wọ́n, ẹ máa fọwọ́ aláhán wọn, ẹ máa fọwọ́ sáńbà pé ẹ́ bọ́tà wá ní òkè kí wàá ní ká ṣe lórí ẹ̀. Ẹ wò ó, yóò dáa náà ni. Ọdún mélòó ni yóò dáa la fẹ́ máa gbàdúrà yóò dáa dì? Hmm?
Ó ga o.
Láti ṣebí yá ẹ ní October ló máa pé 65 tá a ti ń gbàdúrà, tá a ti ń gbàwẹ̀. Òkè bóyá tá a bá tún gbàwẹ̀ dáadáa, ṣèbí inú Lent la wà yìí àti ti àwa àtàwọn mùsùlùmí náà, ẹ kúkú máa gbàwẹ̀ dáadáa, kẹ máa gbàdúrà tẹ bá ti pí kẹ tó fast, tẹ bá ti kẹ tó break lálẹ́ pé tó Ọlọ́run yóò dáa o, bóyá another 65 years yóò dáa. Ṣùgbọ́n mi ò ní parọ́ fún yín o, mi wà lára àwọn tó fẹ́ dúró another 65 years o, torí ayé ẹdún ẹnujọ́ mẹ́ta tèmi náà ti délé ayé, ó ti tó èmi o.
Ó sún bí láì.
Now, nǹkan tí ò yá àwọn èèyàn ni pé tó bá jẹ́ pé a fẹ́ fọwọ́ òsì júwe ilé bàbá wa pé ká má wẹ̀yìn wò, irú àwa Bámitò àti àwọn daddy wa Ọlátúnjà àti gbogbo a wà lókè òkun, bó ṣe ò ṣe, à ń rí jẹ, à ń rí mu, à ń ríbi sùn, àbí mo parọ́?
Bẹ́ẹ̀ lẹ sọ.
Ẹni tó dẹ̀ ti retire, ó ń rí retirement package ẹ̀ gbà, bó tilẹ̀ ó kéré, ó sì ń rí gbà.
Bẹ́ẹ̀.
Tá a bá ní àwọ̀ ẹ̀yìn mọ́ títí láéláé, pátákó rẹ̀ ń gbọ́ ló ń bá pèèyàn, wọ́n á wábì kan, wọ́n á gbẹ́wò, wọ́n á sìyàn sí yín, ó tiẹ̀ lè má gbàgbé Nàìjíríà, gbàgbé Yorùbá land títí láéláé. Ọlọ́run má ṣe wá lọ́mọ àlè bẹ́ẹ̀, Ọlọ́run dájú.
Àmín o.
No? So kò ń ṣe torí tiwa la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe, tèmi ṣe rò ó.
Bó ṣe rí gan lẹ́ ń sọ yẹn.
Torí ọjọ́ ọ̀la ni.
Bẹ́ẹ̀.
I mean, mo bóyá mo ti sọ lórí ètò yìí, bóyá mo ti sọ nìkan rí, ìgbà tí máa wá sílùú yìí, mo fẹ́ wá kí nǹkan lajú ni pé mi náà tiẹ̀ jáde, pé mi náà tiẹ̀ jáde. Nínú nǹkan Kútọ́nù lẹ́yìn tí wa mi ìdébẹ̀ rí Kútọ́nù, lẹ́yìn kí n lọ sí north, kí n lọ sílẹ̀ Ìgbò nǹkan kan, ìgbà tí mo travel rí nìyẹn kí n tó wá sí UK. Gẹ́gẹ́ mi náà tẹ̀sán pé mi náà ti jáde rí, ọ̀rẹ́ mi kan ló tiẹ̀ fi sórí mi já ṣeré lọ ní wọ́n eré tá à ń ṣe lọ èkó ibi pa ìgbà tá a máa ń lọ Abẹ́òkúta, tá a máa lọ jẹbọ weekend, ó yàtọ̀, ó yàtọ̀. Ó ní no já.
Ká má fàágùn lọ. 38 years mo sì wá ń lu yìí o.
Ẹ ti jápa.
38 years. Well, Ọlọ́run bless wa náà, àbímọ àlọ́mọ ọmọ, ògo ní fọlọ́ dídà ní mi máa ṣe ń sọ náà, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Wọ́n ní ẹni mo bí, èmi ọmọ mi náà ti bí, kí ló tún kù? Sọ
Ilé tẹ̀ ń gbé ní mọ́tò tẹ́ fi ń rìn.
Àbí so àwa la máa múra, la máa sora wa gírí. Tá a bá ní ká fi ti ìjọba alágbádá tó wà níbí, tó wà lórí àlééfà ní Nàìjíríà ṣe, tó tún wá jọmọ wa, ó lè nǹkan lè má lọ bí a ṣe ń fẹ́. Alátiṣe ló mà ti ṣe ara ẹ̀. So and provision there were under international law through the UN and so on, United Nations. Self-determination. So mi ò ọkọ à ń fẹ́ ká ṣọkọ àtìyàwó mọ́ o, ó ti sú mi o, ó ti tó gẹ́ o. À ń pẹ̀lú bọ́n ṣe ń pa wá lọ́tùn lósì, ó tún jẹ́ kí case wa náà tún strong díẹ̀. Kò sẹ́ni tó máa lajú ẹ̀ kí tàlùbọ̀ kó kó wọ̀ ọ́. So therefore, èmi ò rò pé ká gba permit. Of course, ó máa ń da bí irú tó happen in Scotland pé kan tí ó rárá sí lọ tó ra wọ́ọ́rọ́wọ́ lọ́n ṣọra ṣe lọ́n ṣe sọ. Òun gbà míì wà, ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ wa, àwọn náà kọ́ nìdí ẹ̀. Wọ́n bá ní pé kí ẹ fún wa ní, ẹ fún wọn lọ́dún 5 sí, ẹ fún wọn lọ́dún 6 sí. Ẹ ráwọn kìíní engineering tán máa máa ṣe lábẹ́nú. Àwọn tán mọ̀ pọ́n weak díẹ̀ tán fi máa gbàgbé. Wọ́n wá níbẹ̀ bá ṣe wo referendum, ẹ kàn rí pé referendum yẹn òfo ló já sí ni. Torí ẹ̀ ńgbà míì wà jẹ́ pọ̀pọ̀ àyọ̀ ńgbà míì wọ́n ní pé ṣáà máa lọ, mi ì lọ kóòtù kankan, mi ò jáwèé. Wọ́n lè òǹkàlùkù lè lọ bá tiẹ̀ lọ for about 10 years kan tó jáwèé, tá a ti rí dáadáa rí. So mò ń sọ, ó dàbí pé mò ń sọ lówe lówe díẹ̀ díẹ̀ díẹ̀. Bóyá ẹ get nǹkan tí
Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ ni, tó tó ṣe bí
Ẹ máa ká fọ́dà bẹ́ẹ̀.
Ó yè ìyá ẹ̀kọ́ rẹ̀.
tó tó ṣe bí òwe. So therefore, mi rò pé mo ti sọ lórí ètò bí kan rí pé mi rò pé a ní láti dúró dègbà tí ìjọba alágbádá Nàìjíríà bá fún wa láṣẹ. But ó yẹ kí a jọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá wa Professor Akintoye, gbogbo nǹkan tán ẹnà ẹsẹ̀ tán ti gbé, tán ti jẹ́ kán mọ̀ pé tó ilé tó lọ o. Ògúndélé relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò rókó rókó kó gbàgbé ilé.
Àgbẹ̀ kan ò rókó gbàgbé
Ilé.
So ilé ti tó fáwọn ọmọ Yorùbá.
Ilé yá.
Nípa nọ́mbà, ká sọ pé nọ́mbà ni o, at least tí n bá ṣe mistake, a máa wọ bí 60 million sí nǹkan kan nílẹ̀ Nàìjíríà nìkan.
Bẹ́ẹ̀ni.
Tá a bá tún wá wo àwọn iye kan wa tó wà ní Kétu, tó wà ní Republic of Benin, Togo ní o, etí Ghana ní o, etí Àbí tá a bá wo gbogbo ẹ̀ pọ̀, ǹjẹ́ àní máa wọ bí 80 àbí 85 àbí?
Brazil.
Maybe 100.
Àbí 100. Tá a bá tún wá wo Brazil, tá a wo Trinidad and Tobago, tá a tún wo gbogbo ẹ̀ lọ Cuba.
Sudan. Sudan.
Sudan, á dáa fún yín sà. Mo tiẹ̀ ká tiẹ̀ fi Áfíríkà lẹ̀ díẹ̀ ni, ká tún wá fò lọ. Bóyá bàálù la gbé o, àbí kéno táwọn èèyàn fi ń sá kúrò Nàìjíríà, tán fi ń lọ sí Libya, tán fi ń lọ sí Libya láti máa jẹ̀yà torí pé Nàìjíríà ti sú wọn.
Àwọn tó wà l'Amẹ́ríkà kan lé ní mílíọ̀nù.
Ká tiẹ̀ ní wọ́n á lò yẹn náà, káwa náà tún kúrò ká lọ sí South America lọ́hùn, even gan North America gan. Ṣe rí i pé kò sẹ́ni tó lè gúnyán ilẹ̀ Yorùbá kéré.
Òdodo.
Gbogbo ṣàṣàdẹ ní àwọn ọmọ wa tó lọ ń fi sípò ńláńlá tí wọ́n ń ṣe dáadáa, tán ń ṣoríire, tí wọ́n ń make mark wọn níbi tán bá wà.
Wallahi.
Kí wá ló dé tí ọmọ ẹlẹ́ran ó sì wá máa jẹ egun? Èmi sọ fẹ́nìkan Ah, àdá fún yín sà.
Ọmọ aláṣọ mọ wàkísà.
Tó mo sọ fún àwọn kan, mo ní tí ò bá jẹ́ bó ṣe jẹ́ ni mo ṣe lo example ìgbà tèmi kúrò ní Nàìjíríà ńgbà yẹn. Ilẹ̀ Yorùbá dà,
Gbogbo àwọn tó wà north ni àtàwọn Ìgbò, gbogbo wọn, ilẹ̀ Yorùbá náà ń wà. Kò sí the other àwọn nígbà tá à ń wá sí Amẹ́ríkà, wá sí UK ní Europe ní òun ní Europe wọn kó tó di pé anybody máa jáde. Àbí mo parọ́ ni? Náà bá lọ sẹ́kọ̀ọ́, wọn á wá sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ó wá di pé kò sẹ́ni tó ń gbélé mọ́. Ẹ wo resources tá a ní àti ẹni tó ìdajì ilé ńgbà tí bàbá wa late Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ wo free education. A discriminate against anybody. Kí wàá ló dé tá à ní lè ṣe again? Because ìgbà míì wà tẹ́pọ̀ àtìyàwó tó ń bá wà, ọkọ lè wò sùnsùnsùnsùn, ó ní ó dàbí pé ìfẹ́ kíní marriage wa yìí, òun ló ń fa àsìkí mi mọ́lẹ̀. Ìyàwó náà dẹ̀ lè wò sùnsùn kó sọ pé ìwọ ń jọ, ó dàbí pé gbogbo ẹsẹ̀ tí mò ń gbé kó lè dá fáwọn méjèèjì, ó ò support mi bó ọkọ ṣe yẹ kó máa support aya. Ó dàbí pé ǹjẹ́ òǹkàlùkù ò ní máa bá tiẹ̀ lọ báyìí, àti ìlọ́tún àti ìlósì.
Amicably.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo rò pọ́rọ̀ àwa Yorùbá àti Nàìjíríà ṣe rí. A lọ sí a ní ìlọsíwájú kan, Ọlọ́run dáríjì mí. Bóyá ọwọ́ ojú ọmọdé lèmi fi ń wò ni o, but little tèmi rí o, a ní ìlọsíwájú.
Kò sí.
Tọ́wọ́ ò bá dẹ̀
Ìrírí lẹ sọ yẹn, à ń lọ ẹ̀yìn ni.
Tọ́wọ́ ò bá dẹ̀ ṣe kí ni wọ́n ṣe máa ń ṣe, ǹjẹ́ àní
Tọ́wọ́ ò bá ṣe é sán, àáká sórí.
Á fi ká sórí, àbí?
Tọ́wọ́ bá tẹ̀kú ìdà, kì í béèrè tó pàyà òun.
Àti ìdébẹ̀ wọn, kákọ́ káwọ́ lórí náà ni.
Bọ́ ṣe mọ̀ pé A máa káwọ́ lé ní bọ̀ ikú datẹ́sọ̀ yẹn sà, ṣe mọ̀ pé a mọ̀ pé, which means a mọ̀ pé ó máa àwa la máa wá ìdà yẹn gangan fúnra wa. Yóò tiẹ̀ ní èkù kankan nídìí, àwa la máa wá èkù tá a máa fi sí i. Bọ̀ Ọlọ́run jẹ́ ká tiẹ̀ kó débẹ̀ yẹn débi pé a máa ní ìdà ní ìdìdà láti jà.
Àmín.
Torí ẹ̀ ní bàbá wa Professor Akintoye àtàwọn yòókù ṣe ń fi létòlétò pé kàn ṣe ká ṣùbínùbí, pé kí a rọra ṣe rọ́wọ́rọ́wọ́. Bí ìgbà tọkọ àtìyàwó fẹ́ra wọn, ṣe pé nígbà tí ẹ bá ń kọ̀ tara yín lọ́rùn, ẹ máa rẹ́rìn-ín, ẹ máa dábàá inú. Bẹ́ẹ̀ náà ló yẹ ká ṣe lọ, àbí kí wàá ló le tó lè àní ilé tó yá, ilé tó lọ. So èmi bí lè pé yes, ó máa difficult pẹ̀lú torí government, torí ẹni tó bá ń jẹ nídìí mọ̀dàrú, ṣé mọ̀ pé kò ní ó yẹ pé ibi tíjẹ tiẹ̀ wà nìyẹn, kò ní, you won't ask for sanity. So therefore, ó máa difficult díẹ̀ bàbá ní ká fi ti ìjọba alágbádá Nàìjíríà nìkan ṣe, torí gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀, ṣàṣà ní lára wọn tó jẹ́ pé wọ́n tán rí jẹ́ǹdíẹ̀ tán máa fẹ́ ká gbòmìnira. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ní about 2 weeks, 2, 3 weeks ago ni. Mo mọ nǹkan tójú mi rí. Mo mọ iye àwọn tó wá bá mi, mo ní ìdílé, mo ní ìdílé, even lẹ́yìn ìgbà mo dé, mo mọ̀. Ebi ń pa àwọn èèyàn. Tẹ bá rójú wọn bó ṣe kọ́rẹ́ dání báyìí, tẹ bá dóúnjẹ wọn á jẹ yín, wọn á tún fọ́ eegun yẹn mọ́ níbi tí ìyà ń jẹ àwọn èèyàn dé. Kò dẹ́ ń ṣe pé kò ń ṣe pé kò sóúnjẹ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Kí wàá ló dé tí ìyà ṣe máa máa jẹ? Tẹ bá tiẹ̀ àkàtì àá sọ pé àwọn ọmọ wa, àwọn youth, jẹ́ pé cultism àbí nǹkan ni wọ́n ń ṣe ń sìn, jẹ́ pé ẹgbẹ́ oríṣiríṣi náà ń ṣe, kán máa fi wọn náà fẹ́ lówó òjijì, wọn ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ kankan mọ́. So mo rò pọ́rọ̀ mi pọ̀ díẹ̀, but mo kàn ní kí n yan lọ́tún, kí n yan lósì ni pé bóyá but nǹkan tí
Lọ́pọ̀lọpọ̀. Mo rí màmá wa tí wọ́n fẹ́ bá wa dá sí ètò.
Ok, ẹ ṣé.
Ọ̀fẹ́ yín, ẹ bá wa gbóhùn sókè, màmá Paget.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí bàmí ètò.
Ẹ kalẹ́ mà.
Ẹ káàbọ̀ mà.
Yes ma.
Àti bàbá wa láti ìyá àti màmá Àbíkẹ́.
Yes ma. Kí yín o.
Ẹ̀kọ́ tí mi kàn fẹ́ béèrè ni wípé ìjọba alágbádá yìí, mi ò rò pé wọ́n rí tiwa rò.
At all.
A dẹ̀ fẹ́ gbòmìnira, torí mo rí pé Tinubu ti gbé campaign ní 2027 síta. Bẹ̀tì nǹkan tẹ̀mí fẹ́ béèrè ní pé kí lẹ̀yin rí sí, torí bẹ́ẹ̀ ṣe sọ, Nàìjíríà kò pé ìwà rárá. Ìlú Nàìjíríà ìlú asọnidèrò ẹ̀yìn ni. Nàìjíríà ìlú asọnidèrò ẹ̀yìn, àwa dẹ̀ fẹ́ lọ síwájú. So báwo ni, kí la lè ṣe, especially pẹ̀lú irú Sultan of Sokoto tó fẹ́ máa dictate fún wa nílẹ̀ Yorùbá? Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó dàbí pé ó yé mi díẹ̀ pé báwo la ṣe lè kúrò lóko ẹrú, àbí nílé ẹsẹ̀ tá a lè gbé tá a fi lè kúrò, àbí?
Alátiṣe, bẹ́ẹ̀ ṣe sọ, alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. A lè dúró de ìjọba alágbádá, bẹ́ẹ̀ ṣe sọ, wọn ò fẹ́ kí kó pín. Àwa dẹ̀ fẹ́ lọ. Torí in most cases, tí wọ́n bá pín, there is room for improvement, for development. But àwọn Fúlàní, wọ́n tẹ, they're not never part of Nigeria. Àbí bẹ́ẹ̀ kọ́? They never part of Nigeria. Nígbà táwa ń grow up, Wàsóbíà là ń gbọ́. Haúsá, Ìgbò, Yorùbá. Ibi wọ́n bá ṣe sáwọ̀ tó dẹ̀ wá fọwọ́ lálẹ̀ fún wa yìí ní òye. Táwọn èèyàn wá dẹ̀ ń wò, àwọn àgbààgbà dẹ̀ ń wò, àwọn ọba dẹ̀ ń wò. Táwọn àgbààgbà bá dìde, kí làwọn ọmọdé ń ṣe? Kí làwọn ọ̀jọ̀gbọ́n ṣe? Àwọn tó ti kàwé, tó ti gba PhD, kí làwọn náà ń ṣe? Àwọn bọ́n ṣe tún lọ pa wọ́n ní Oǹdó nísìn. Níjọ́ la fẹ́ ṣe lè gbà? Ẹ jẹ́ bá wa rí sí o.
Ẹ ṣé mà, ẹ ṣeun.
Ẹ ṣé mà. Ṣe rí, ẹ̀yin náà ti answer question yẹn. Alátiṣe òun ló mà ti ṣe ara ẹ̀. Ọlọ́run dáríjì mí, tá a bá pray from now till thy kingdom come, tí a gbẹ́sẹ̀ tó yẹ ká gbé, another 65 years orí ẹ̀ la ṣì máa wà. Ọlọ́run dáríjì mí, kì í ṣe pé prayer and action ló ń ṣiṣẹ́ pọ̀. Èèyàn lè máa pray from now till thy kingdom come, tí ò bá jáde kó lọ wáṣẹ́, kó lóun graduate lòun, kó apply, kó lọ wáṣẹ́, kó máa pray in church. Ṣé church níbi iṣẹ́ tí máa bá wá ti out of àwọn mélòó náà jọ ń wáṣẹ́? So I'm a practical person. Ẹsẹ̀ tó yẹ ká gbé ni pé òun náà dẹ̀ ni àwọn bàbá wa, Professor Akintoye, wọ́n lè jìra pẹ̀lú àwọn tó ń jọ ń ṣiṣẹ́ pọ̀, òun náà ti ń gbé lẹ́sẹ̀lẹ́sẹ̀, òun náà ti ń gbé gbogbo àwọn tó dẹ̀ kán wọ́n bá sọ̀rọ̀ ní bóyá àti international level ní o, pẹ̀lú ìjọba alágbádá tí bàbá wa Tinubu ń ṣe lórí ẹni o, ECOWAS ní o, gbogbo àyẹn náà ti ń bá sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀yin àgbà náà ṣe máa ń sọ pé ẹni tí ó bá jábàálẹ̀ abuké náà pé yóò ní sùúrù tó tó, ẹ foríjì mi o. Sùúrù ló gbà bọ̀. Tá a bá ṣáà ti ń gbé lẹ́sẹlẹ́sẹ, ó jẹ́ pé ìlànà òfin la fi ń gbé. Then ó ń ṣọmọ olóòkú bẹ́ẹ̀ ni àní símọ́ yẹ ẹ̀ àbódẹ̀pẹ́ bóyá akélòlò á pe bàbá. So we will get there. Ọ̀pọ̀ kan ṣe pé ká kàn máa pray every day nìkan and láti take action, and àwọn tó dẹ̀ jẹ́ olórí wa, wọ́n ti ń take care. Àwọn kéékèèké tá náà bá lẹ̀ lè ṣe láti publicize ẹ ní o, and láti sọ̀rọ̀ sókè níbi tó yẹ káwa náà ti sọ̀rọ̀ sókè, tá a ti ní influence díẹ̀ díẹ̀ díẹ̀, yes, nígbà tó bá tó tà yẹn, àwa náà in coordination with irú bàbá àtàwọn àgbààgbà tó wà around, àwa náà máa ṣe tiwa, torí gbogbo wa náà ni a ní contribution tá a máa make. Ọlọ́run fún gbogbo wa lẹ́bùn oríṣiríṣi. Àwọn kan ológun ni wọ́n, bí irú my dear brother Commander Kúnlé Ọláwùmí, Dr. Kúnlé, Wọ́n wà lórí kìíní sìn tẹ invite last time.
Láàmì.
Ẹ káalẹ́ sà.
Bẹ́ẹ̀ ni, àwọn náà wà lórí ìkànnì.
Bá kí wọ́n.
Àbí? So, and there are so many people where accomplished.
Ẹ kálẹ́ o, ọ̀gbẹ́ni Lambẹ. Mo ń gbádùn yín o. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà.
Ẹ ṣe ọjọ́.
Ẹ káalẹ́ sà. Ẹ káàbọ̀ sà.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
So ilẹ̀ Yorùbá aláwọn akíkanjú èèyàn in every sphere of life, professions. Ṣe pé tó bá di time tẹ́ bá pè wọ́n, wọ́n á dáhùn. But a gbọ́dọ̀ ọyọ ọkọ̀ kan là ń yọ sẹlẹ̀kù ni. So nǹkan tó bá yẹ ká ṣe láàárọ̀, ká má kánjú ṣe ní alẹ́, ká ṣe láàárọ̀. Ètò bá yẹ ká ṣe lọ́sàn-án, ká má sọ pé a máa kó tètè ṣe láàárọ̀, ká gbé lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ká ṣe bẹ́ẹ̀ kó lè rí bó ṣe yẹ kó rí. So gbogbo wa la máa fọwọ́sowọ́pọ̀. Ọ bó ṣe ń sọ àwọn ẹgbẹ́ oríṣi lọ́tùn méjì, ó dé time sí gbogbo wa gbọ́dọ̀ fẹnu ṣọ̀kan. Torí bá di ibi tí a fẹ́ ti sọ̀rọ̀, bá jẹ́ pé èèyàn bíi 10 ló máa gbéra ẹ̀ dìde. Èmi leléyìí, èmi lolórí ilé mi lórí pé ta ló ga jù lábà, kò lè gbé wa débi kankan o. À ń láti fọwọ́sowọ́pọ̀. Bó pẹ́ bóyá akélòlò á pè bàbá.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣé gan ni, bàbá mẹ́tò. Mo fẹ́ sáré lórí point tí wọ́n sọ ni mo fẹ́ béèrè two questions.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ ṣé gan ni, bàbá wa àti wọn apéjẹ tí wọ́n ti bá wa dá ṣètò. Mo wá fẹ́ lù yín ló bọ́n ṣe máa ń sọ pé ẹni
Ẹ fẹ́ lu alọ́gọ̀ ẹnu.
Ẹ ṣé.
Ẹ má lu alọ́gọ̀ ẹnu o, tẹ́ ẹ lò sátidé ti tó o.
Mo fẹ́ béèrè pé nígbà kan rí ẹni ẹ ti kọ lẹ́tà sí the current king United Kingdom nípa ilẹ̀ Yorùbá yìí. Ǹjẹ́ ó ní nǹkan tí a tún lè ṣe nípa ìyẹn? Ìdí tí mo fi béèrè ni wípé a rí i pé ìjọba Tinubu tó jẹ́ tiwantiwa ni, pé bó ṣe ń ṣe wá yìí gan-an, bí màá ṣe sọ pé wọ́n rí tiwa rò. A rí báyìí, ọmọ ẹ̀ tí ọmọ bàbá Tinubu ó ti lọ bá Gúnmi, wọ́n ti ń jọ ń ṣèpàdé àti bá wọn ti ń campaign 2027 ní Àbújá. So definitely nǹkan táwa fẹ́ gbà yìí, ǹjẹ́ wọ́n ti rò pé ìyà ń jọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí náà ṣe ń pọ̀ ọmọ Yorùbá? Wọ́n tẹ̀ ní èèyàn kan Fúlàní lọ ṣe ọṣẹ́ fún ẹnìyẹn with self defence, ó pa Fúlàní, wọ́n náà ní kán lọ hang ẹnìyẹn. So mo wá ń béèrè nísìnyí báyìí pé ǹjẹ́ ìjọba Tinubu báyìí, a rí pé wọ́n rí tiwa rò, adẹ̀lá fẹ́ lọ àfẹ́dúrà another 65 years, ó ti sú wa, ó ti rẹ̀ wá, àti ẹ̀ mọ bá a ṣe fẹ́ ṣe mọ́. Mo wá ń béèrè nísìnyí báyìí pé ìtẹ̀ṣe níjọ́sí pẹ̀lú bàbá, pẹ̀lú current king, ìjọ ní kọ̀ọ̀kan tí a tún lè ṣe tẹ́ tún lè bá wa gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tẹ́ tún jọ wà níbẹ̀, ó ń jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn ní tòótọ́, torí pé tí a bá wòran báyìí, ọ̀nà ọ̀rọ̀ náà kó má dàbí nǹkan ìyẹn. Number one. Then number two, ẹni àwọn kọ̀ọ̀kan tó yẹ kí wọ́n sọ̀rọ̀ pọ̀ mọ́ wa pé ó yẹ ká lọ bá wọn, ṣé àwọn gan ó yẹ káwọn gan bá bá wọn ní?
How will I draw it?
Lamidi bá wa mú tù pé àwọn yẹn gan, ṣó yẹ ká ṣe máa wá wọn ní? Àwọn náà ṣàrí pé ìyà ń jẹ wá, àwa nílò òkèdè ní ìsìn báyìí, ó wù wá ká lọ lé, bó ti wulẹ̀ kó ṣe tó, ilé làbọ̀ sinmi oko. Mo kàn fẹ́ kẹ́ bá mi dáhùn méjì yẹn ní sà, ẹ ṣé.
Ẹ ṣé mà. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti question tẹ béèrè láàsì yẹn nípa àwọn tí ò bá wa dá sí nísìn. Ṣe rí àwọn kan wà yìí wọn kẹ́ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí kí wọn ò ní dá sí i, kò sí nǹkan tẹ́ ẹ ṣe wọ́n lè dá sí i. Àwọn kan dẹ̀ wà pé mo ti lo analogy yẹn náà rí ngbà lórí program mi. Àwọn kan àjẹ́ pé kẹ́ tó ṣe báyìí, ah, ó yá, wọ́n á ti bẹ́ wulẹ̀. Ìdáyà nìyẹn. Wọ́n kàn dẹ̀ wá pé ibo lẹ máa pètè ẹ̀ wo ibi tí kinní ń lọ ná. Gbogbo wa a lè ready at the same time. Ẹ bá wo gbogbo Gbogbo àwọn òmìnira tí a ti rí ní ayé yìí, minority àwọn èèyàn ló máa kó fọwọ́sowọ́pọ̀ kó tó di pé wọ́n tó wá máa jọ ẹ̀wọ̀n, wọ́n á jẹ ẹ̀wọ̀n. Even àwọn tó kó wa lẹ́rú, ṣé gbogbo UK, gbogbo England ni wọ́n gbóra wọn wá kó wa lẹ́rú ni? Ìbáwọn èèyàn lára wọn náà yàn tó wá kó wa lẹ́rú, àbí?
Ah.
So èyí tó wà tó ṣe pàtàkì ni pé àwọn tó jẹ́ pé wọ́n ọkàn ti ṣí láti lórí ètò yìí pé yes, àwọn rí pé ìyà ń jẹ wá o, àwọn náà nǹkan tọ́lọ́run bá fún wọn lẹ́bùn, àwọn náà fẹ́ fi sí o. Bóyá lọ́ọ̀yà ni wọ́n ní o, bóyá bíi my dear brother tí mo sọ lẹ́ẹ̀kan, Commodore Dr. Kúnlé ni o, Ọláwùmí, àbí àwọn míì tọ́lọ́run tó fún lẹ́bùn oríṣiríṣi, irú àwa náà jẹ́ pé tá a wà ní politics díẹ̀, tá a dẹ̀ mọ̀ bí irú ẹsẹ̀ tí wọ́n lè gbé pẹ̀lú àwọn míì tájọ wà, bóyá ni o. Ìyẹn lèmi rò pé ó ṣe pàtàkì ká má waste time wa pẹ̀lú àwọn tí ò fẹ́ dá sí, bóyá ó bá ní o, bóyá ìjòyè ni o, bóyá ọmọdé ni o, bóyá àgbà ni o, bóyá obìnrin, bóyá ọkùnrin, no. Àwọn tó wà committed, tán ready, àní ká focus lé lórí. Àwọn tí yẹn ni à ń bá nájà. Ká máa wá ariwo ọjà yẹn, ó máa máa distract wa ni. Kan tèmi máa sọ nìyẹn. So now, the first question tẹ́ béèrè nípa ẹsẹ̀ tá a gbé ìjọsìn, it was the specific action. Torí bí àwọn send àwọn fídíò oríṣiríṣi sí mi, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn wa gbé. Ẹ mọ̀ pé mi ì sọ pé ó ti tán, ṣe hàn pé tá a bá wo bí ọdún 3, 4 sẹ́yìn, ṣe hàn pé ó le ju eléyìí lọ nígbà yẹn, ó le ju tèní lọ.
Ah, ó sì lè báyìí o.
Mi sọ pé kò lè, mo ní time yẹn, mo ní time yẹn, torí ẹ̀ mo ṣe wà very careful pẹ̀lú word. Now, time yẹn, kò sí ẹni tó máa, a mọ̀ pé, ṣé ẹ mọ̀ pé àwọn ó sì ń happen bẹ́ẹ̀ ṣe sọ, mi sọ pé kò happen. Now, time yẹn, ìgbà yẹn ni ọba jẹ́ prince ńgbà yẹn, wọ́n jẹ́ ọmọọba ńgbà yẹn. Ó ní àwa tá a wà ní politics níbí tí mo dẹ̀ lead gbogbo wa òkè àìsí bẹ́ẹ̀ la bá wọn dá sí. Nígbà tá à ń ṣọmọ àlè tírú eléyìí ń ṣe àwọn èèyàn wa là á ṣe, a ṣe meeting, wọ́n dẹ̀ ní kí n kọ lẹ́tà, kí n lead ẹ̀, kò ní wá ṣe kọ lẹ́tà sí prince ńgbà yẹn tó jọba ń sìn. Now, níwájú Ọlọ́run àtẹ̀yàn, wọ́n respond. Of course, ẹ mọ̀ pé bí politics wa ń bíbá ṣe rí ní UK bí, ọba òun sábà sọ̀rọ̀ lọ títí. Kò dàbí àwọn ọba wa jẹ́ pé wọ́n máa rí wọn party ilé wọn, á rí wọn bẹ́ẹ̀ yẹn. Pé Ọlọ́run, ẹ má bínú.
Á lọ party.
Ẹ má bínú, ẹ má bínú. Ọba tí wọ́n ń sọ̀rọ̀, very rarely ẹ máa rí ìtìbà tí King of England, King of Britain tó máa jáde lọ anywhere tó máa sọ̀rọ̀, no. So at least wọ́n lówe-lówe náà fi sọ̀rọ̀ láti respond pé tó àwọn rí o, ìkọ́ wọn á láti go through àwọn government tó wà ní ìjọba ń gbà yẹn, wọn ò lè sọ anything directly fún wa. And pé àwọn ti gbọ́ o, pé but àwọn notice gbogbo nǹkan tí a sọ. And mo mọ̀ pé through nǹkan tá a ṣe yẹn, wọ́n bá àwọn tó yẹ kán bá sọ̀rọ̀ lábẹ́nú lábẹ́nú, wọ́n bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tá a fi lọ̀ wọ́n. Àwa náà dẹ̀ rápẹrẹ bí nǹkan bí Nigerian government, Buhari government, bí ò tiẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn, arápẹrẹ àwọn ẹsẹ̀ díẹ̀ tí wọ́n gbé bí a kàn tiẹ̀ lè pé kí government, British government lè wà kán náà lè yí inú wọn lè wọ́n lè yọ́nú sí wọn. Àbáwọn ṣe fẹ́ sọ Yorùbá yẹn.
Ẹ̀pá tí ń pẹ́ lóko, a ti ń gbàgbé Yorùbá díẹ̀ díẹ̀. Ara nǹkan tá a ṣe fẹ́ gbòmìnira wa nìyẹn, kí Yorùbá wa má pa parun. So wọ́n gbé ẹsẹ̀ yẹn. So kí mo fẹ́ fà á ni pé kò ń ṣe pé a tún lè gbé irú ẹsẹ̀ yẹn. Èmi àti bàbá náà ti sọ̀rọ̀ lórí ẹ̀, Prof, a ti sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tí ó bá tó time tí ó yẹ káwa tá a wà níbí báyìí, káwa náà fẹnu sí i, ká fẹsẹ̀ sí i, a máa work strategy yẹn tó jẹ́ pé a máa mọ̀ pé ẹni báyìí ló yẹ kí á fọ̀rọ̀ lọ, àbí báyìí lọ̀rọ̀ ti dé, táwa náà máa mú ká fi support gbogbo àwọn ẹsẹ̀ tán bá ń gbé ní Nàìjíríà ni o, nílẹ̀ Yorùbá ni o, ní US ni o, ní UK, táwa náà fi wá máa support wọn, torí pé Ọlọ́run ṣe tó jẹ́ pé a sì wà ní ẹ̀hàn pé active politician ni wọ́n ń sìn, yàtọ̀ sáwọn ara wa tó ti retire. Irú kan lára wa tá a jọ ṣe ń gbà yẹn, Ọlọ́run fọ̀run kẹ́, councillor ọ̀rẹ́ mi kan báyìí, wọ́n ṣaláìsí bí ọdún 2 sẹ́yìn. So but àwọn tó sì jẹ́ pé lára wa náà tó dẹ̀ jẹ́ pé àtàwọn tó retire, àwọn tó sì wà actively involved in politics, wọ́n sì wà níbí báyìí. Gbogbo wa náà a máa gbẹ́sẹ̀ tó bá yẹ ká gbé pẹ̀lú bàbá àtàwọn tó jó lórí wa. Nígbà tí wọ́n bá sọ pé tó, tá a bá jọ jíròrò, wọ́n á sọ pé okay, ẹsẹ̀ yìí ni a fẹ́ kẹ́yìn gbé o. Kò kàn ṣe pé ẹnìkan ṣẹ̀ṣẹ̀ máa kàn sọ pé òun bá fẹ́ léṣe léyìí. No, it has to be a coordinated effort. Foríjì mi bá sòyìnbó díẹ̀, and kí lè ṣe léyìí, kí lè ṣe yìí, Ọlọ́run dá kò mọ̀gbọ́n wá, ẹ foríjì mi. Gbogbo wa yẹn pé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, gbogbo wa ibì kan náà ló yẹ ká máa wá roko sí nsìn, ká máa roko sí. Ibì kan náà a gbọ́dọ̀ máa roko yẹn sí. Kò yẹ kí lè máa ṣe tiẹ̀, kí yẹn máa ṣe tiẹ̀ lọ, wọ́n á wò pé àwọn ilé ò serious. Mo mọ̀ lára àwọn èèyàn á jẹ́ pé wọn ò fẹ́ dá sí i. Kò ń ṣe pé inú wọn ò bàjẹ́ sí nǹkan tó ń lọ, ṣùgbọ́n ń wò báwọn ara wa míì, ọ̀rọ̀ tán máa sọ lórí kinní tán máa báwọn èèyàn sọ̀rọ̀ insult àwọn èèyàn. No, a gbọ́dọ̀ jẹ́ kí ọmọlúàbí wa kó máa yọ all the time. Kò sí bínú ṣe lè bí wa tó, àwọn ń ṣọmọ jàǹdùkú. No, Yorùbá lọ́gbọ́n, ó lóye, a ní ọgbọ́n, a ní òye. Ìyẹn la gbọ́dọ̀ máa fi ṣe lẹ́sẹẹsẹ, and it's a matter of time, a máa débẹ̀.
Amen.
A máa débẹ̀.
Amen.
Prayer and action ni. A dẹ̀ gbọ́dọ̀ very methodical níbi gbogbo ẹsẹ̀ tá a bá ń gbé, kó jẹ́ pé gbogbo ẹsẹ̀ tá à ń gbé ó ń complement ara wọn ni. Kò jẹ́ pé Táyé ń gbé lè, Kẹ́hìndé ń gbé, Ìdòwú ń gbé yẹn. No. Àwọn àdè máa bó kò sí olórí tó perfect ilé ayé yìí, kò sí, ẹ lè lórí tó perfect. But tó lórí bá ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni. Tó lórí bá dẹ̀, tí olórí ò bá ṣe dáadáa, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ni. So gbogbo wa a ní láti support bàbá Professor Akintoye, no matter how imperfect he is, a láti support wọn àtàwọn tó bá jọ ń ṣe, because ibi tá à ń lọ ni ká máa wò, ilẹ̀ òmìnira tá à ń lọ ni ká máa wò. Ṣé Mósè ńgbà tó fẹ́ lé wọn, tó fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Egypt, ṣé ó perfect ni? Òun náà, àwọn òun náà ṣe mistake kankan lọ́kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ lọ́sí, kò sí ní nà bọ́ ó ṣáà kó wọn yọ òkun Pupa, ó ṣáà kó wọn já, àbí? Nígbà dẹ́ ìyá Ọlọ́run tún sọ pé tó ibi tó dé yìí, ó ṣe é tó kún wọn kúrò lẹ́nu ẹrú lóko ẹrú o. Àwọn ọkùnrin wà tó náà tó máa tó lọ́run tó máa lò tó máa continue, àbí?
Bẹ́ẹ̀ni.
Bọ́ ká dúró dìgbà tó ìgbà Ọlọ́run ni ká dúró dè, ká má kánjú sọ pé ẹ torí mo fẹ́ àwọn kan, mo fẹ́ dorí lé ní ẹ máa rí lè, mo fẹ́ digbá, mo fẹ́ dà o.
No, kò sí nǹkan tó wrong pé kéèyàn ní ambition, kò sí nǹkan tó wrong, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa fòye kún un torí gbà Ọlọ́run ló ṣe pàtàkì jù. Tí time Ọlọ́run bá sọ pé time tẹ máa débì kan, time ò tíì tó, bí àwọn ṣe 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 kò ní débẹ̀. Bó bá kù díẹ̀ kó bá lọ́ba, ó máa jábọ́. Bọ́lọ́run bá dà sọ pé time ẹ̀ tó, wẹ́rẹ́ báyìí ni ló máa ṣe. So I mean, bóyá torí pé mo jẹ́ Christian, àwọn mo nígbàgbọ́ díẹ̀ ló jẹ́ kí kémi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, but mo dẹ̀ mọ̀ pé I live by that example, ó dẹ̀ ń ṣiṣẹ́ ní life tèmi. So mi ò ń kánjú nǹkan tí ò bá ń ṣe tèmi, mi ò ń fagídí fà á. Ọmọ mọ̀ pé tọ́lọ́run bá sọ pé ẹ̀ máa jẹ, kò ní gbé kọjá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So
Ẹ ṣe gan ni fún ìdáhùn. Bàbá mẹ́tò.
Ok, ẹ ṣe gan-an. Eré àti kàfẹ́ tọ́ọ̀chì ni pé gẹ́gẹ́ bá a ṣe níbi ìsítí là ń ṣe, ẹ̀yin náà ti confirm ilé tẹ́ lọ pé àti pé party tẹ́ lọ náà, ẹni tí àwọn tẹ́ bá sọ̀rọ̀ ń bẹ̀. Ìyà ń jẹ àwa Yorùbá. Kò dẹ́ ń ṣe pé àwa tá a wà ń bí torí àwọn rò pé àwa là ń dáyà jẹ wọn. Ẹni tó ń dáyà jẹ wọn náà jọ ń gbé ń bẹ̀ yẹn. Tó yẹ pé ohun tó yẹ kán ṣe wọn ṣe. A dẹ̀ mọ̀ pé torí pé tá bá náà sọ̀rọ̀, wọ́n lè nìkan lọ gbé wọn pa. Ẹ wo orú ẹni tó defend oko ẹ̀, tí fẹ́ ó defend ara ẹ̀, tó fẹ́ pa, tó ń dẹ̀pọ̀ onítọ̀hún, tó wà nìkan lọ pa. Ṣé ìjọba nìyẹn? Ṣé bẹ́ẹ̀ kó ṣe rí nìyẹn? Ẹ dáàbò bò wá, a tún dáàbò bò ra ẹ tún la ṣe ń dáàbò bò ra wa. Tábà náà wọlé ń ṣèjọba yẹn náà, àwọn wo náà fẹ́ ṣe lé lórí? Wọ́n ṣàfẹ́ pa wá run kó ẹ pé yes tí wọ́n nìkan ṣe. Àná tó wá jẹ́ àjòjì tán nílẹ̀ gan-an, òun náà tún wá ń support. Iṣẹ́ kẹ́ jí kẹ́ sọ pé ah, àwa Yorùbá, ẹja ṣe ń tán àwọn tí tán bá jẹ̀yà yìí tán fẹ́ gbọ̀nyà lára wa, ẹja ṣe tiwọn, ká kó ká ṣe kínní ìparí kó kúrò ń bẹ̀. Àwọn wò la pé òkè báwọn bá ṣe, bóyá wọn á gbé wọn á ṣe pa á ṣàwò, which is true, ohun tó ń ṣe nìyẹn, but kò lè ràn wá lọ́wọ́. Now àwa tó á jẹ́ pé à ń ṣe pé gbogbo bá ṣe ń ṣe náà pé systematically àbí diplomatically people are working. So is it possible pé for those who are really dedicated, the fewer the better, right? It may not be everybody that's going to get this thing done. Tí a bá lè rí àwọn èèyàn bíi few people pé gbogbo ọ̀nà bá ṣe ń tọ́ ìkó adé state kan pé yes, I think we should strike. When I say strike, ká sọ, "Okay, let's get out there." Pé okay, òun báyìí báyìí la fẹ́ ṣe. Ṣé ẹ rò pé àwọn kan náà wà tán, àwọn tán lè sọ̀rọ̀ ẹ, bóyá tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ tí wọ́n start on it, ṣá lè rí support àwọn tán wà nílé tí yà ń jẹ náà pa ní yes, n tá à ń retí ní ẹja jọ ṣe? Ẹ rò pé could something like that work?
Ṣe rí, ní òye tèmi, bí mo ṣe rí, mo believe pé àwọn èèyàn wa, ṣe mọ̀ pé Fẹlá kọrin "Suffering and smiling".
Ṣe o.
Ó dà ń pé Ọlọ́run dá mi, ìyà ti domi ọbẹ̀ sáwọn míì lára, Ọlọ́run dá
Ó ti mú un lára.
Tẹ́ wo ó ti tẹ́ a ní ẹ máa rí wọn bá mami. Mo lọlé, mo mọ̀ọ́mọ̀ interact pẹ̀lú àwọn láti gbọ́rọ̀ lẹ́nu èèyàn lóríṣiríṣi, and ìyà ti domi ọbẹ̀ sáwọn míì lára. À ń jẹ́ mọ̀ pé mi mọ̀ bóyá program náà mo ti lò rí, àwọn tó bá jọjọ ọ̀jọ̀gbọ́n nù bí àwọn Dr. Ọláwùmí àtàwọn, wọn á mọ inú experiment kan báyìí tán ṣe, tí wọ́n fi ajá kan sínú cage. Wọ́n ti tì mọ́nú cage yẹn for a long time. Nígbà tó dẹ̀ yá, ó dijọ́ kan wọ́n bá ṣí o. Ṣé àwọn pé bẹ́ẹ̀ ni ó ti ń jẹ, ló ti ń tọ̀, ló ti ń ṣe gbogbo ẹ̀. Nínú ó dẹ̀ yá, ń gbọ́n ó dẹ̀ ṣe. Ẹ wọ́n pé ó yá, ó ti free, máa lọ o. Náà ó sì ń padà lọ sínú gate, ó sì ń padà sínú cage yẹn after tán ti sílẹ̀. Ìkọ́ ìyà ti domi ọbẹ̀ mọ́ lára ńbẹ̀.
Láti condition ẹ̀ to that.
Wọ́n ti condition ẹ̀. So wọ́n àwọn jẹ́ wọn pé lára àwọn policy makers around the world, gbogbo government ló ń lo àwọn psychologists, àwọn oríṣiríṣi, jẹ́ pé okay, kí lẹ Irú nǹkan tá a fẹ́, policy tá a fẹ́ gbélẹ̀ yìí, tá a bá tẹ̀ gbélẹ̀, báwo ló tó ṣe máa rí lórí àwọn èèyàn, báwo wọ́n ṣe máa ronú, báwo ṣe máa react. So ṣèbẹ́ rí Gumi àbí kíní, ṣèbí professor àbí nǹkan kan ni, àbí ṣèbí ó kàwé dáadáa Gumi, àbí kò kàwé dáadáa?
Yeah.
Mo ti gbọ́ lára àwọn ọ̀rọ̀ tó ti sọ in the past. So àwọn náà wọn ò dúró. Nígbà ẹ mọ̀ pé ìgbà tán jẹ́ pé wọ́n ń ṣàgùn síyàn náà ni, tán bá ń psychologically, tán bá brainwash èèyàn, èèyàn ò ní lè ronú dáadáa mọ́.
Kai.
So gbogbo ẹ̀ náà, so àwọn tí ẹ rò pé kò join wa ń sìn, when the time comes, wọ́n máa join wa. Àwọn ní pé àmì ìwà survivor náà ń lé sìn, kí n ṣáà lè survive, kí n ṣáà lè survive, pé kí n ṣáà lè tí ò rí jẹ. Àbí fún nǹkan àárọ̀ ẹ̀ náà tí wọ́n ti ẹ̀ ń wọ́n ronú pé bá ọ̀sán àbálẹ́ ká tó sọ̀sọ̀ pé ká tó ṣe sọ̀sọ̀ pé tọ̀la. Wọ́n kàn fẹ́ survive ní ni. Táwọn yẹn á lè máa ní ẹ bá máa bá sọ̀rọ̀. Ẹ mọ̀ pé that man, my leader máa sọ pé ajá débi ẹjẹ́ tí ò yó, eré òun àti tó yóò lè kó lè wọ̀.
Kò jọra.
Kò jọra. So pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa fi ṣe pẹ̀lú wọn ni. Ṣé tó bá di pé ó di pé ó dójú ẹ̀, ìgbà yẹn ni ẹ wá máa rí àwọn tá a rò pé wọ́n yọ̀lẹ, wọ́n yojo. Ìgbà náà máa sọ pé, you know, ah, lágbo, èmi náà àti ẹ̀ṣọ́kùnrin lélẹ̀, àyà ẹ ti tó gẹ́, ẹ kàn rí i pé, ah, ibo ni gbogbo àwọn ará bíi wà? Ó kàn rí pé ìgbà tí nǹkan bá tó lèèyàn gbọ́dọ̀ ṣe ni. Táà mo sọ pé ká fi ọ̀rọ̀ ṣe kan, ká fẹnu ẹ̀sọ̀ kan, ìyẹn máa wá ṣe pàtàkì. Kò ní pé kí Táyé sọ lé, kí Kẹ́hìndé sọ lé, kálàbá Ìdòwú kan sọ. Àná àwa Yorùbá, Ọlọ́run dá wa dáadáa. Alágídí díẹ̀ o. A máa ń examine and cross-examine everything very carefully. Ó ní wọ́n ṣe máa ń question leader, tí wọ́n máa ń question, kò sí nǹkan tó wrong níbẹ̀. It's a good thing. À ń ṣe zombie, à ń ṣe ràgó, tá a kàn máa máa tẹ̀lé yàn ṣọ̀ṣọ̀ṣọ̀. Tá a yẹ pé so many groups ṣe wà. Jẹ́ pé kọ́ ideologically we are sound people. Ọlọ́run dá wa yàtọ̀. Tí n bá tún wá ilé ayé, Yorùbá ni màá jẹ́.
Me too.
Ó kàn ṣe pé à ń láti wá bá a ṣe máa harness gbogbo energies wa yẹn, á wàá mú un pọ̀. Ká orúkún yẹn ó máa bọ́ sójú kan. And ó require good leadership. Ọlọ́run dẹ̀ bá wa ṣe.
Àmín.
Àwa Professor Akintoye, Ọlọ́run fún wa, kọ́lọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn.
Àmín.
Àwa tá a bá jọmọdé káà náà ó bá ṣe máa support wọn. Kò ní bàbá máa wà ń bẹ̀ lọ títí láéláé. Bàbá ready àti sacrifice life ẹ̀ pé fún wa ká lè kúrò lóko ẹrú. And a gbọ́dọ̀ jẹ́ kí lè bọ́ o. Tá a bá miss opportunity yìí, generation tó ń bọ̀ lẹ́yìn ò ní forgive wa. But opportunity ńlá la ní sìn. Èmi mọ̀ pé opportunity ńlá la ní. Ṣùgbọ́n wọ́ọ́rọ́wọ́ la gbọ́dọ̀ ṣe. Àwọn Yorùbá lọ́pọlọ, alọ́pọlọ, Ọlọ́run fún wa lọ́pọlọ. Tá a bá lò ó, tí gbogbo wa bá lò ó papọ̀, ẹ kàn máa rí ni pé, ah, báwo làwọn ará bí ṣe ṣe. Náà pọ́n kan ní 1963 àbí kí ni ìgbà wo náà ṣe, 67 ni. Náà kan gbé, náà gbé bí, náà gbébọn, wọ́n gbé kùmọ̀, wọ́n náà fẹ́ kúrò Nàìjíríà, ẹ rí ibi tí ó já sí. Àbí?
Bẹ́ẹ̀.
Tí wà ò rí bẹ́ẹ̀. Because ọpọlọ la máa ń fi ṣe nǹkan létòlétò. Àbí bá mètò, létò létò, àbí létòlétò ni.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á gbà fún wa, àárító lágbára Ọlọ́run.
Létòlétò ni. So wọ́ọ́rọ́wọ́ la gbọ́dọ̀ ṣe. Non-violent.
All right.
A máa lọ. Ó dẹ̀ díjọ́ kan lé ní.
Ẹ ṣé gan. Blessing.
Ẹ ṣé gan sà.
Yes.
Ẹ ṣé gan ni.
Ẹ kú atótónu látẹ̀ẹ̀kan.
Ah, wọ́n ní ẹ mo ní kí n fi nǹkan panu.
Ẹ rẹ̀ ń gbẹ.
Olúwa máa ràn yín lọ́wọ́ sà.
Àmín.
Àmín.
Fún àwọn tó wà
Mo rí ọwọ́ kan lókè. Tó bóyá tẹ bá.
Ìjọba ká tó fún àwọn yìí láàyè, mo kàn fẹ́ ní gbólóhùn kan tí mo fẹ́ sọ. Ẹ bá wo nísìnyí, kí nìdí Tí a ṣe ń waste owó wa lórí election. Nígbà pé selection ò ní wọ́n ṣe. Nígbà tí bàbá tẹ́ sọ pé èmi
Èmi ló kàn.
Níbẹ̀. Governor of Lagos, of Ọ̀yọ́ State ń sìn, Ṣèyí Mákindé, ó sọ, mo gbọ́ lẹ́nu ẹ̀ about a week ago pé òun máa announce ẹ tó máa gba governorship lọ́wọ́ òun, wọ́n á fún wọn lórúkọ ẹ̀. Ó dẹ̀ máa dúró tì í títí ó máa fi débẹ̀. Ó fi hàn pé election yòówù kan ṣe, owó yòówù kan ná, ẹ tó fẹ́ fi síbẹ̀, òun náà ló máa dúró tì. Kẹ́rí ẹ tó bá wà lórí oyè, àfitọ́lọ̀ nìkan ló lè gba ipò yẹn lọ́wọ́ ẹ̀. Ìyẹn jẹ́ ọ̀kan nìkan tí mo fẹ́ sọ. Then tẹ́ bá wo àwọn senate wá ń sìn from the federal level, the spirit of distraction is in operation now. Tẹ́ bá wo nísìnyí Akpabio àti Natasha, ẹ wo.
Drama.
Ọkùnrin tí ń kọrin tóbìnrin pé mo fẹ́ fẹ́, mo fẹ́ ṣe ni. Kó ìyẹn ò lè ṣe kó má sí, either we like it or not. Sẹ́ẹ̀sì náà máa fi dojú kọ solution fún problem orílẹ̀-èdè ń sìn ara wọn wà. Ìyẹn nísìnyí ó máa lọ ilé ẹjọ́ ká tó wọ́n nínú yẹn sìn, àfàìmọ̀kẹ́mi gan máa lọ sí ìyẹn tó kúrò. Ẹ wo Lagos State, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n ní speaker wọn kò dáa, wọ́n yọ kúrò láàrin ọ̀sẹ̀ méjì, wọ́n wé ọ̀dọ́, ó tún padà síbẹ̀. Ó mọ̀ jẹ́ speaker, wọ́n tún bá sọ̀rọ̀ lóríṣiríṣi, ó sọ pé òun surrender, ó tún gbé sí assistant speaker. Ẹ wo irú distraction yẹn nìsín ní Lagos State. Tó gbogbo àwọn yẹn sìn, wọn ò ráyè fún ti orílẹ̀-èdè, wọn ò ráyè fún state. Èyí nìkan sà, Bíbélì sọ pé ìjọba ọ̀run ti fi ó ti di àfagbára wọ̀. Ní àwọn alágbára ló lè ṣe kínní, ló dẹ̀ fipá gbà á. Wọ́n ní ìsìnkẹ́ bí àwọn ọmọ Yorùbá fẹ́ ṣe sọ̀sà, a ò fẹ́ jàgídíjàgan, a ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. A ti mọ̀ pé ẹ̀tọ́ wa ò ní orílẹ̀-èdè Yorùbá, a ní fipá gbà á. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà lójoojúmọ́, kó lọ àjọ kó kọ́ wa máa ṣe, kó dẹ̀ gbọ́ àdúrà wa. So nísìnyí bí ẹ ti sọ, láti lè gba Yorùbá yẹn láì mú jàgídíjàgan lọ́wọ́, because àwọn ọ̀dọ́ wa ń sìn, tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ ní last week, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ọba tó ń ṣe fi jẹ lọ́yọ̀ọ́ tó fẹ́ ṣòro pé káwọn èèyàn kan má fojú kóró, àwọn declare curfew bóyá 6 ìrọ̀lẹ́ sí aago 7 àárọ̀, kẹ́nikẹ́ni ló má jáde, kó má di pé wọ́n á dédé wá ara wọn ara lé wọn tì, wọn ò ní rí torí nísìnyí pé wọn kì í tàjẹ̀ sílẹ̀ fún ìrúbọ àwọn ọba. Irọ́ ló wà díẹ̀, ìyẹn náà dẹ̀ ṣe ń ṣe curfew. Ṣùgbọ́n nísìnyí ìgbà táwọn ní sharia tẹ́nìkan lọ ti ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn tó tẹ̀ tí ìbẹ̀rẹ̀, tẹ́nìkan lọ fi àwọn
DSS.
Kan lọ fi arrest ẹ̀, báyìí ní ṣe bá tí àlàáfíà àtúnjọba nílùú Ọ̀yọ́, ṣé ìyẹn ò tún ní fa ogun? So ẹ wo gbogbo the spirit of distraction yẹn sà, kí la lè ṣe tí irú gbogbo jàgídíjàgan tí ò ní ṣẹlẹ̀? Ẹ ṣe púpọ̀. I have to say, but because of time.
Ẹ ṣé sà. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin àgbà ń sọ pé wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, òkè là ń wò, àwòsàlẹ̀ o tó ṣe bẹ́ẹ̀. Ẹ bá wo the way tí ẹ wo 1999 constitution, ẹ wo bọ́n ṣe draft ẹ̀ pé àwa la àwa. Ó yẹ kán sọ pé èmi ni mo kọ́. Ẹ hàn pé a sọ pé èmi ló kàn, ó yẹ kán sọ pé èmi ni mo kọ́ rather than àwa la kọ́. So nǹkan tó wù wọ́n náà kọ sí. So therefore gbogbo agbára tó ń kálukú wá ní, àwọn tí wọ́n ti kó mọ́ra, ó ti di tiwọn nìkan. Now ṣebí tó wá jẹ́ pé ìlú tí jẹ́ pé democracy ń function dáadáa, irú nǹkan tá à ń sọ yìí, ó yẹ kí ẹnìkan kó sponsor bill lórí ẹ̀ tó máa debate ẹ̀ ní National Assembly, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ni lára wọn tẹ́ rí tó sọ pé òun máa sponsor bill lórí ẹ̀ pé kán tiẹ̀ sọ pé democratically kan discuss ẹ̀ o? Ǹjẹ́ rí? Ṣé ẹ fẹ́ sọ pé kò sí ẹni tí ìyà ń jẹ ní family kankan nu wọn? Ẹ wo allocation wa, how many MP nílùú yìí Ní the Western world náà máa sọ pé wọ́n fún ní allocation tó ló pé òun ló máa decide bó ṣe máa náwó. Mi gbọ́ rí, àfi Nàìjíríà ní ó ló torí ẹ̀ ní wọ́n ṣe ń kówó jẹ náà, wọ́n ṣe ráyè kówó jẹ. Ọ̀pọ̀ o lè lo influence ẹ pé kí development wá sàdúró sí district ẹ, ìlú ẹ, but kó sọ pé wọ́n gan ló wá máa respond fowó yẹn, mi ò gbọ́ rí láti ná. The same thing pẹ̀lú council, wọn á ná kó jẹ. Ó máa yà mí lẹ́nu pé báwo lè ṣe kó jẹ ìlú tèmi wà yìí. Mi ò fo mi fi mú gbóòórùn owó kankan. Mo kàn ń rí pé à ń pépà nìkan la kàn ń sọ pé a fẹ́ ṣe lé, a fẹ́ ṣe yẹn, ókè o, ẹ̀ wọ́ọ̀dù mi o, kọ́ tá a fẹ́ ṣe nílé o, àti social ni o, a fẹ́ ibi táwọn ọ̀nà tí àwọn ọkọ̀ ń sáré jù kàn ṣe bump sí o. A kàn máa influence ẹ̀ láyè wo bòyí ló ní budget tó wà o. Àwọn officers ló máa ṣe, kò sí nǹkan kan tó kàn àwọn position bẹ́ẹ̀ lẹ́yìn àwa la máa influence ẹ̀, but àwọn ló máa deliver ẹ̀, náà máa wá contractor, náà máa ṣe gbogbo ẹ̀. Ẹ rí i pé mo sọ pé amúkùn ẹrù ẹwọ, gbogbo the way tí wọ́n fi set up Nigeria, Ọlọ́run dáríjì mi, corruption ni.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ní àwa ẹ bá wo gbogbo àwọn tó ní wà, wọ́n wà fraudulent jù, ìlú tí the most fraudulent country in the world. Láti ìsàlẹ̀ pátápátá, ǹjẹ́ àkọ́ ni number 3 àbí nǹkan gbà tí mo wo table yẹn?
Bẹ́ẹ̀ni.
I mean, irú ìlú wo ni ẹ? So bí nǹkan tí ẹ ṣe ń sọ kẹ́rì sà, kò sí, èmi ò rí, Ọlọ́run dáríjì mi, mi ò rí end kankan tó lè wáyé tó máa dá lórí Nàìjíríà, Ọlọ́run dáríjì mi, fún Yorùbá, Ọlọ́run dáríjì mi.
Nàìjíríà ti finish.
I'm not a person that gives up very easily. I'm not. Because when anybody, anytime, kó kàn try láti wo background mi, history mi, or even my own book, Unbroken, A Dream for My Sister. I leave a snippet there. I don't give up on anything very easily. No. I fight, I fight, I fight. Nǹkan tí mo máa sọ pé kò sọ́nà ń bẹ̀ kọ́ mọ́. Pé ní pé mo fi ń fọ́nà ẹni tó máa rọ́nà ń bẹ̀, á ṣe á try. So I'm saying pé kí n tó lè sọ pé Yorùbá Nation ní future wa, àwọn ọmọ Yorùbá tá a fi ní parun, pé Nàìjíríà kò sọ́nà ń bẹ̀ mọ́. Kò ń ṣe pé mo kàn jíjọ́ kan, no. Àwa náà ti délé ayé ti tójọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ tí àmúdẹ yìí náà, mo wà lára àwọn nígbà tó Ọbásanjọ́ wà ń bẹ̀ ta form Nigerians in Diaspora Organization Worldwide. Ní Europe ni o, ní UK ni o, ó láwọn kò tèmi náà gbé ń bẹ̀. Ó láwọn contributor náà tá a fi sí pẹ̀lú òye tọ́lọ́ ń fún wa tá a contribute. Kó tó di pé wọ́n á sọ pé you know what, tá a bá ń fọdún 10 pilẹ̀ wèrè, ìgbágun la fẹ́ máa bugi jẹ.
Ẹ bẹ́ síta.
Tá a bá fojú tó over 60 years, yóò dáa, yóò dáa, yóò ìgbàgan ló wá fẹ́ dáa.
Going to 66.
Going to 60, I mean 65 in October. So ó better kó ń kálukú máa lọ́nà ẹ̀. Mo lè sọ anywhere, mi sọ pé kí ọ̀nà kan lọ gbébọn, kó lọ gbé kùmọ̀. No, because it's our right. It is our right. Ká sọ pé a fẹ́ra mọ́ o, kó ń kálukú máa gbalé kó lọ́mú dọ́mú yẹ́ ẹ̀ mú. It's our right as a people to self-determine pé a fẹ́ máa lọ. Káwa náà tiẹ̀ try wò. Ibi South Sudan try lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Eritrea, àbí?
Bẹ́ẹ̀ni.
Àtàwọn Balkans jọ sí ìtàn break ẹ̀tù, bóyá Kosovo ni o, bóyá àwọn ìlú kéékèèké ìwọ náà try tí wọn, àbí?
Bẹ́ẹ̀ni.
So kí ló fà á tẹ́nìkan máa fokùn sí wa lọ́rùn pé a gbọ́dọ̀ lọ? Ṣé wọ́n ń ṣe referendum gbà tí wọ́n ń pè Balkans tó break?
Mhm.
Bóyá my dear brother Dr. Ọláwùmí, mo fẹ́ máa fẹ́ lè lámì lóye, mi rò pé wọ́n ṣe referendum kẹ́ so ta ní bá fẹ́ máa sọ fún wa lọ́dọ̀ referendum aláàṣẹ mọ́.
Àbí?
Yeah, I think maybe I should just come in there.
Yeah.
Equito, and I've been enjoying this discourse.
Okay.
I'm looking at the ways and means because ó dà pé bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n wa wà báyìí, ways and means. We want our own independent nation.
What are the ways and by what means? So mo fi bẹ́ẹ̀ wá kí look at those areas so that we can begin to develop the concept. One, èmi fi pé structures were important. We should have like a legal team. Wọ́n fẹ́ pa Yorùbá kan, bóyá wọ́n ló pa Haúsá kan or pa Fúlàní kan, wọ́n wá sentence it to death. Do we have any legal team that can stand the gap for Yoruba nation and say, no, we are contesting that judgment and we can take it up? More confidential example, it can be any other one.
No, yes, You said right, yeah.
Then the issue of diplomacy, do we have a standing diplomacy for, let's say, Yoruba nation, that people that can do what you did the last time, take a letter to number 10 Downing Street and say, okay, when it comes to diplomacy, these are our forebearers, our to lead. Then when we talk about the defense and security, do we have a standing team for Yoruba nation? Okay, wọ́n ní pé wọ́n pa about 20 people ní, I think yesterday or day before yesterday in is that Akure or Ondo State? Yeah, do we have people that can go there and search the bush, arrest these people and bring them to justice? I just mentioned three. There are other structures that I think a Yoruba nation should have. I don't want to talk in terms of finance. I'm very weary when it comes to the issue of treasury and maybe account of finance.
Finance, yeah.
Yeah, so we need to have that. Most importantly, we need to have like a one group that is supreme group, which all of us should rally around, like Benny Lambert said. If we decide that we have a supreme leader, okay, so do we take instructions? Let's say we want to do rally. Do we have that kind of headquarters where instruction comes from? So let me stop here. I just want us to capture that framework. Do we have those structure? Instead of all of us saying different things at different times, or can we come under one umbrella in a way that we have a structure coming down from? Just look at the Igbos. I saw some document recently that is coming out from the Supreme Headquarters somehow, where the instruction comes down, everybody seems to follow. You can have different, different groups, but when instruction comes down, they can say, okay, the leader of Southwest, or maybe let's say Lagos, Ogun, somebody's in charge that, okay, we give you this assignment, carry it out. Somebody's Ondo, Ekiti, somebody's leading that area. I'm seeing this as a problem. We need a structure. We need a command and control structure. So whoever is talking to Baba, I'm supposed to be in Benin yes, since yesterday. No, since Sunday. But because of the exigency, I couldn't go. They're having meetings there. So people should get across to them.
I saw you at the funeral.
Oh, you saw me? Yeah,
I saw the
I was in Ado Ekiti. But I couldn't go to Benin on Sunday because in my university now, this is the exam period. We started since last week. So, and I'm the head of the department. We have management meetings and so many meetings that I can't really leave. So, mo fi pé we should begin, since this is a very strategic group, policies, Ọ̀gbẹ́ni Lambe, policy should be coming out from the group that should be written clearly, either in form of memo or in terms of essay that we will write and send to the headquarters, to Baba. This is an idea that came out from this meeting, and we want to see it being done. And if you have another alternative, then let us know. But we want a structure so that we can begin to be more effective. That will be my contribution, my brief contribution. Thank you.
Yeah, thank you. Thank you, sir. You know, there was a time I was with Yoruba Nation Global Directorate. I actually chair the is it Economy, Business and Enterprise Strategy Group. And I chair the group, and I actually wrote a policy on that, which is about 70 something pages. With Madam Sandra Kukola Obi, both of us, we worked together with others, and there was a policy on that. And I believe there are other groups who work on other policies as well, which I'm aware of. Now, I can understand why they probably don't want to put this into the public domain at the moment. Maybe it's a question of trust. It's also a question of ta ní ga jù lábà, because I've seen a lot of that in the last few years. Maybe that is why. And I believe there, if I'm not mistaken, from what I've heard, there under the leadership of Professor Akintoye, there are some people who are responsible for certain responsibilities. Like all these policies, some of the policies there you mentioned, Dr. Olawumi. But I agree that it's now a time that we need to start coming out, even just some snippets at a very coordinated level, so that we then know where the gaps are. And then we have a lot of people who have expertise to contribute, including somebody like yourself from the military security angle. And I was very pleased because I need to mention this actually. I was in Yoruba land a few weeks ago. Unfortunately, I have to pass through Nigeria and I have to use Nigerian passport. You know? So, and I was pleased to see Amotekun in my area where I live. Of course, we all contribute towards security. And I actually saw a Amotekun security post being built, which I said I was going to contribute to as well. I think by the end of this month, I'm going to contribute to that. So I'm very impressed with the way people are now taking security seriously and using Amotekun as a platform to ensure security is strong in our state. I mean, I witnessed that in Oyo State, Ibadan, when I was there a few weeks ago. And I hope they can duplicate that or replicate that across Yoruba land. This is why coming back to the comment Dr. Olawumi made. Yes, when something like that happened, there should be a mirror of that in Ondo State, a mirror of that in Osun State. And they should be coordinating, collaborating in every way they can. And if sometimes something happens and beyond the strength of just one particular regional or state operative, they can call people from another state to come and support them. So unfortunately, we are not hearing much about that as well at the moment, and perhaps there are reason behind that. Because even though a lot of things I'm not privileged to, but at the same time, àwa náà ti délé ayé ti tójọ́ mẹ́ta, a mọ bí nǹkan ṣe ń work. Sometimes it's not everything you share in the public. Àwọn a few people ló máa mọ̀ nípa ẹ̀. As long as they are doing the right thing, then that's what I'm interested in. Personally, I don't want to know too much because I don't want people that will compromise the step the people, leaders are taking. So, I mean, because it's not everybody that, some people you think they are actually working with us, maybe they are working for the opponent. So as long as those who are in charge, who are working with Baba Professor Akintoye, They are the right kind of people. And then, when the time comes for them to come out and solicit the support of people like myself, yourself, and others, all we need to do is to be ready so that when the time comes, we are all ready. Ká dẹ̀ gbé àgbélébùú yẹn, ká má jẹ́ kó jábọ́. I think that what is important from our own personal perspective.
Ẹ ṣé gan ni, àlàyé yẹn kún kún rẹ́rẹ́. Ẹ bàbá mẹ́tò, iṣẹ́ wà fún yín láti ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ti highlight sí wa lálẹ́. So a sọ̀rọ̀ later.
Okay.
Ẹ ṣé gan ni, Dr.
You end the chapter, so because I was gonna say that, but okay, we're gonna work on it. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà wà pẹ̀lú wa náà ni. Let me appeal because this is a new measure, we're gonna work good on it. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Hello, ma.
Ṣé mo lè fèsì sí?
Yeah, yes ma, ẹ gbóhùn sókè ma. Ah, Màmá Paget fẹ́. Ó yẹ.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ń gbọ́ yín mà, ẹ gbóhùn sókè mà.
Ó dà pé bàbá mi tó ń ṣe sọ̀rọ̀ lọ́wọ́.
Rárá o.
So mo ti dákẹ́.
Ok, nǹkan tèmi kàn fẹ́ sọ lé lórí pé ní ọ̀rọ̀ tí àwọn alàgbà, àwọn bàbá wa Kúnlé
Dr. Ọláwùmí.
Tó ń sọ̀rọ̀ lé lórí nípa group of lawyers yẹn, we need them because it is a shame tó jẹ́ pé human rights lawyer láti Amẹ́ríkà ló ní láti wá pé what that man did was in self defence. We need that. Then with regards to security, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo yẹn, I think security should be 24 hours, knowing fully that these people always come at night. So kí náà fẹ́ bá wa ṣe sí yẹn to make sure that security is 24 hours?
Ẹ ṣé mà. I think from what nǹkan tí bí mo ṣe gbọ́ tí Dr. Láwùmí sọ lẹ́ẹ̀kan, I think structure who are very important. Because tá a bá ní structure, abẹ́ structure náà ni ọ̀rọ̀ security máa wà.
Ẹ máa wà. Yeah.
Abẹ́ structure náà ni nípa legal support team máa wà.
Legal
So ó wà very very important. But the only thing ló mo ṣe sọ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé there are a lot of things jẹ́ pé kò open sí àwa tí à ń support from the láti nísàlẹ̀. But at the same time, mo ṣe sọ pé nǹkan pa náà ti délé ayé ti jọjọ mẹ́ta professionally and everything. So mo mọ sometimes tí àwọn tó wà ní òkè wọn bá fẹ́ share nǹkan tó ń lọ fún pẹ̀lú gbogbo èèyàn, mo mọ reason tí wọ́n ṣe ń fẹ́, whatever, bóyá military ni o, bóyá civilian rule ni o, ó ní level tí wọ́n máa fẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń lọ mọ́. Ó depend lè bá jẹ́ bí wàá ṣe wà ṣe mọ̀ controversial Ẹhẹ́n, bó how sensitive it is kankan.
Sensitivity. Sensitivity.
So ni mi sọ pé, well, as long as bí wọn bàbá Akíntóyè àtàwọn tán jọ wà ní àgbẹ̀ wọn, as long as they know what they are doing, and I believe they do, then that is fine. But I also, nǹkan tí ó máa ń fà á káwọn èèyàn máa guess, wọ́n máa rò bí nǹkan kò lọ ni pé tí àbá àwọn kan wà tó jẹ́ pé ká máa share, a kò lè má máa share ní odidi ẹ̀ get it, so that àwọn àlè máa mọ̀ pé nǹkan kan ń lọ o. Because irú ìsìn, irú bí nǹkan tá a sọ pé ó ṣẹlẹ̀ lákùrẹ́ yẹn, torí pé a rí kẹ́nìkan dìde kó sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ká rí structure kan tó jẹ́ pé ó wà tá a fi lè sọ pé omi a máa sọ pé a máa béèrè. So kò jẹ́ káwọn èèyàn mọ̀ bóyá wọ́n ń ṣe nǹkan kan wẹ́ pé irú nǹkan Madam Abike Johnson, ah sorry, woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé láti Amẹ́ríkà náà ṣẹ̀ṣẹ̀ lọ, lẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ lọ wá wá, because it's true, wọ́n tẹ́mi kan fẹ́ sọ lẹ́ẹ̀kan ni. I'm happy madam mention it. Self defence ni. Èèyàn wá, ó wá orí ilẹ̀ mi, ó fẹ́ wá ṣe mí ní jàǹbá, tí n bá tètè defend ara mi, ó lè jọ èmi lọ, ẹ̀mí ẹ̀ máa lọ nà. Ṣé kí n wá dúkẹ́ mi lọ ni tó kú mi ló máa jà ló ń tàn jà ni?
So whatever tó yẹn bá nílò láti defend ara rẹ̀, of course ìyẹn smart. Of course, ibi tó fi tún wá burú jù sí ni pé òun láti proportionate. Yẹn pé ẹni tí tó lọ mú kùmọ̀ náà lọ mú bọ́ǹbù àbí nǹkan tó ṣàṣekiri tó fi ṣe mọ̀, ibi tó fi ti tó ti le nìyẹn. Òfin á investigate bóyá ẹsẹ̀ tẹ́ gbé tẹ́ fi defend ara yẹn, bóyá ó wà proportionate o, àwọn bóyá ti ga ju àwọn, bóyá ẹ tiẹ̀ ní chance àti pé kẹ́ ẹ tiẹ̀ sá lọ fóńtọ̀n, because òfin gbà míì ó lè má mọ̀gbọ́n kankan, ó lè má mọ̀gbọ́n dání. Ọlọ́run dáríjì mi, torí abẹ́ òfin la wà everyday. But ẹ bá wò ń gbà mí bó ṣe mi ṣe máa ń lọ jẹ́ pé even kan ajẹ̀bi kan á tún jàre mọ́ mọ́ ẹ lọ, tẹ́ máa wò pé irú ilé ayé wo lélẹ̀ àti rí gbogbo ẹ̀. So, but what's important, bí wọ́n ṣe sọ, bóyá irú legal team kan yẹ kó wà, bí Dr. Láwùmí ṣe sọ lẹ́ẹ̀kan, jẹ́ pé kò ń ṣe nìkan lè jà máa wá láti bí Amẹ́ríkà, ó yẹ kó wà nílẹ̀, jẹ́ pọ́n ló máa defend the gbogbo structure and this part of the structure tí Dr. Láwùmí ń sọ.
Ẹ ṣe gan ni. Mi rò pé gbogbo ibi tó wọ́ sí náà ni, because man yìí gan wọn ló ti attack already, so in self defence ni ló fi wá jẹ́ pé agbára ẹ̀ wá pọ̀ ju tiẹ̀ tó fi wá pa. Ìjọ tán dẹ̀ ti ń pa wá tí wọ́n ti máa ní pé order from above kan release wọn, wọn ṣe nǹkan. So security, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, we need structure káwọn kan báyìí kó wà in place, because evidence wà tó jẹ́ pé wọ́n mú lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe rí náà, tá a ṣe rí náà pé wọ́n ò rí tiwa rò. Even gan gbogbo ti Nàìjíríà gan, wọn ò rí tiwa rò, tí wọ́n gangan ni wọ́n ń ṣe. Ẹ wò gbà tí wọ́n lọ launch ìwé fún Babangida, somebody that destroyed the country after 30 something years, and he came out boldly láti sọ, from Yakubu Gowon títí di bàbá Ọbásanjọ́, bàbá Ọ̀ṣínbàjò gan ló ka gbogbo whatever tán ká gbogbo wọn up to the current president, and they were all there, wọ́n gather and they were laughing, clapping as if it was something to rejoice about. They destroyed the whole country.
And they were able to raise fund.
And they raise fund na ebi dẹ̀ ń pa àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń kú. A dẹ̀ ń pariwo no security, ebi ń pa àwọn èèyàn. They couldn't use that amount of money usage òní náà for over 3 months plus. Àwọn premature wọ́n dẹ̀ ń kú lójú àwọn tó ń tọ́jú wọn.
Ẹ má worry, sùúrù tó lọ́jọ́ ni.
We are
Á gbòmìnira wa.
Lágbára Ọlọ́run.
Àgbà Because a ti rí báyìí pé wọ́n tẹ̀rí tiwa rò, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, I need the structure, a dẹ̀ ní láti come together, because a rí pé bó ṣe ń lọ, ẹ wò gbà tí wọ́n lọ arrest táwọn kan náà tán lọ gbé ẹni tó pe rẹ̀ ní Afẹ́nifẹ́re youth leaders, ààrẹ àwọn Afẹ́nifẹ́re gan kan come out to speak out láti defend the ọmọ Yorùbá.
Gbà. Lágbára
Bàbá wa tá a tún rí, bàbá Tóyè tá a tún rí, àwọn tó yẹ kán tó wá sọ́wọ́pọ̀ pẹ̀lú bàbá Akíntóyè, à rí wọn, bàbá yìí nìkan la rí.
Ẹ mọ̀ pé ẹ̀rù àwọn tẹ́rù ń bà púpọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀rù ń bà wọ́n pé and If you can't beat them, join them làwọn míì ṣe.
Ṣebí náà wọ́n lọ yìí.
Nígbà wọ́n á ní pé, "Ah, kí la fẹ́ ṣe, á kúkú jẹun." Mo mọ àwọn kan tó yẹ pé wọ́n ń gba contract pẹ̀lú wọn, ẹ lè sọ fún wọn láéláé pé kán join anything, kán máa join. Wọ́n mọ̀ bí ìgbà tẹ́ pé wọ́n mọ̀ pé ìjẹ àwọn ó ti wọlé. Tìkọ́ tara wọn nìkan.
Yeah,
àwọn náà dẹ̀ máa complain pé, ah, ẹ̀yin ìlú yóò dáa, àwọn láti fún ẹni báyìí lówó, ẹ̀hún láti ṣe security. Wọ́n ní, "Why are you complaining? Kí ló ń pariwo fún? Ẹbí o ò fẹ́ kó change and the solution is there tó wà níwájú ẹ báyìí, o ò fẹ́." Àbí?
Because there was a time tó gbé senator kan lọ sórí Arise, tíyàn sọ pé owó tẹ̀ ń gbà pé it's so much, ah, ó ní it's only on paper, pé it's not a lot in 41 million home.
Ẹ wo, wọ́n á gbowó house allowance, wọ́n á gbowó gbá, wọ́n á gbowó àwo.
Paper allowance, dog allowance.
Àbí?
And yàn.
Wọ́n bá kúrò Senate, Wọ́n bá kúrò ní governor, wọ́n á bọ́ sí Senate. Tó bá kúrò ní wọ́n kàn rotate ara wọn. Àbí?
Yeah, and they will be there forever until death do us part number ti dé Senate báyìí, so they all running to get to that Senate.
And they are getting pension tó máa gbà for life.
Wọ́n á tún gba pension bíi wọ́n di governor, wọ́n á tún di senator, wọ́n á tún gba gbogbo, wọ́n á kàn bá gbogbo pension yẹn pọ̀. Táwọn yẹn lè á fẹ́ kán rí jẹ́ ń di mọ̀jàrú, táwọn lè fẹ́ kí wọ́n support Yorùbá Nation.
This is why I want people to understand that they are not for the interest of the people. People should understand and come out. You know.
Ẹ jẹ́ rí, ó máa ní nǹkan tó máa mú káwọn èèyàn jáde. And the time yẹn dẹ̀ máa dé. Kẹrí àwọn èèyàn kàn lè jáde anyhow. Wọ́n á ní a very coordinated planning tó dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ bí olórí wọn á jáde, wọ́n á dẹ̀ jẹ́ kán irú nǹkan tá à ń sọ yìí, tí wọ́n bá mú ẹnìkan, báwo ni wọ́n ó ṣe gbà á padà, báwo wọ́n ó ṣe gbà á? Àwọn lọ́ọ̀yà wo, team of lawyer wo ni Dr. Láwùmí sọ lẹ́ẹ̀kan pé structure irú àwọn legal team, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ wá ṣe alẹ́ Amẹ́ríkà ni àbí kó wà on the ground, jẹ́ pé òun ní ó máa lọ challenge any unnecessary arrest because kò sí nǹkan tó kò lòdì sófin pé kí wọ́n sọ pé mo fẹ́ divorce ìyàwó mi, tó o bá ti fagídí ṣe, tó o mọ mi ò fẹ́ kúrò Nàìjíríà, tó o bá ti fagídí ṣe. Self determination is your legal right as an indigenous people. Tẹ ní language yín, tẹ ní culture tí yín, right yín ni tẹ́ ẹ̀ bá ti fi agídí, tẹ́ ẹ̀ lọ gbébọn, tẹ́ ẹ̀ lọ padà.
Mi mọ̀ bóyá lè yọ̀ǹda mi, ọ̀gbẹ́ni Làǹbẹ̀, bóyá kí n.
Please, ẹ sọ̀rọ̀, yes, ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ rí nǹkan kan wà tó ń fún mi ní challenge.
Yes.
We meet, we discuss. Mo fẹ́ fún yín example kan. When I had issues with government sometimes. Mo kàn fẹ́ ṣe example yẹn ni. And I was declared wanted. I got call from the UK. They're like coalition of lawyers. They are Yorubas. I didn't use it. I mean, you mean the opportunity, eh? They called me and said they are ready to take up a case against the federal government on my behalf. That I should come to the UK. They're ready to send me, they gave me connection. They are said ready to send me some links for me to just come over and they will take up the case. They are ready. They on their own. I got calls from the United States, some ambassadors. Mi ò sọ kíní ìjáde rí, but it's to push home the point I'm trying to talk about structure. I got a call from Canada. That guy, we were together in DIA maybe in the early 20, that's 2000 and in the 1998, 99, we were together. So he has moved to Canada. He called me from Canada that there are some Yorubas kíní kan tó ń belong to that they are ready to assist. I got a call from Japan. Fatile, I can mention his name. He's the ambassador to Sweden now. He's Nigerian ambassador in Sweden right now. He was chargé d'affaires in Japan. He called me. So you see, I know what I'm trying to talk about, but kò resonate down, and maybe I'm getting a bit worried. We should have people that when a Yoruba man is sentenced to death for defending himself, we should have people that we, a coalition of lawyers that we stand up and say, we are going to take this into ICC. Today, let me give you an example of what is happening now. When I finish, I will send it to, I don't know whether I can send it to Madam.
Yes, sir.
Natasha is in United Nations as we speak and is putting her case to the UN. I don't know what is wrong with Yoruba Nation. I'm getting frustrated sometimes. We should come out of this our cocoon and not be afraid of anything. We should be more proactive than we are. If I have gone to Benin, this is what I could have told Baba, because I mean, for how long? Baba, how long is Baba having to stay on this earth? I'm not wishing him anything. I wish him long life, but we can't wait indefinitely. We need to take actions. I mean, I want to raise the final point. When I was among the people pursuing NADECO up and down, I was in the military intelligence, and the Radio Kudirat was a nightmare for us.
We were chasing them up and down. I remember we chased them up to Enugu. They were moving, they were just dribbling us. And they were bringing out informations, psychological operations, NADECO, the military, the federal government, they were looking for Radio Kura up and down. Why can't Yoruba Nation has a radio media to propagate things that are going on, to inform people? If you want to do rally, it is that radio people should tune to and be able to take actions. We are too slow. Sorry if I'm a bit agitated tonight, Ọ̀gbẹ́ni Lambe.
No, you are right.
We need to do better than we are doing.
No, you are right. Yeah, you're right.
Thank you.
I think
You know, and that's why I said we have to be strategic. And because at the moment I can react ni. And ilé aṣọ tiẹ̀ lénìí, ìyẹn aṣọ tiẹ̀ lọ́la. There's nothing wrong ká ní àwọn tó máa máa amplify irú motivate kìíní, amplify nǹkan tó ń lọ. But there should be one where a coordinated source tó jẹ́ pé òun ló máa gbé gbogbo information gẹ́gẹ́ bí Dr. Láwùmí ṣe ń sọ. Jẹ́ pé bóyá Kóìkí ni o, àwọn yẹn máa amplify ni, kò sàn ló máa jẹ́ main kìíní tó máa jẹ́ main media source wa. But it's something jẹ́ pé ẹ lè pass lọ́dọ̀ bàbá because ọjọ́ ń lọ, a gbọ́dọ̀ mọjọ́ solókùn.
Hello,
But bóyá ìyẹn dẹ̀ wà lábẹ́nú, but kàn jẹ́ ká mọ̀ tá a bá lè ṣe, tá a bá fi support wọn, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, ẹ ṣé gan ni. Well, all we will do is just we need to thank you for everything. Àti Dr. Olaomi, we will get back because by the time we're ready for this structure something, and that's why we look at it pé the fear the better. Tí tá a bá gbé kínní jáde, tá a dẹ̀ coordinate pẹ̀lú bàbá, we see what we can do. Because I get bàbá involved, we're gonna bring him to the forum and let him know what's happening. So a ṣe yẹn lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
A gbọ́dọ̀ mọjọ́ solókùn.
No, it's gonna be as soon as possible. As soon as possible, we gonna do it.
We haven't got time because they are moving too fast. They are moving rapidly.
Irú àwa tá a jọmọdé ń sìn. Ìgbà kan la tún jọmọdé ju eléyìí lọ. Tó jẹ́ pé irú ipò táwa wà ní àwọn bàbá wa Ọlátúnjí àti bàbá mi tó wà. Àwọn kan ló tún wà lẹ́yìn wa. By the time a realize pé wọn bàbá approve làwọn náà tún máa wà lọ́la. Báwo la fẹ́ a gbọ́dọ̀ ṣe ká ṣe tètè ká kíá sí ni.
We will do it. We will do it. We will do it. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Ọlọ́run á fún wa ṣe. So iṣẹ́ pọ̀ lọ́rùn wa, we do it. Lágbára Ọlọ́run. So a kàn sí yín.
Ẹ ṣé gan-an lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, alẹ́ ó wọ̀ wálé Akínyẹmí ara a rí pé slow motion yìí rárá.
Ẹ rí i pé Dr. Ọláwùmí gan ti ń dé stage táwa náà ń dé pé yes, when this thing gets to the bone, you want to break, you just want to voice out. Kò ṣeé pamọ́ra tó bá ti débẹ̀ ni. Àwa dàbí pé why this, why that? No, we are calming down. But it gets to a stage whereby calming down is not gonna do it.
Jẹ́ pé mo sọ lẹ́ẹ̀kan pé aláwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Wọ́n ready, wọ́n kàn fẹ́ rí wọ́n àwọn mo sọ fún yín l'example tèmi gan.
Ọlọ́run á fún wa ṣe.
I don't just do any, mi ò kàn lè jump without knowing where I'm going to land. Náà bá ti kàwé tó lóye dé level kan, the way tẹ́ fi máa máa ronú yàtọ̀. And that's why jẹ́ pé most people wọn ò fẹ́ bá wa dá sí because wọn ò understand nǹkan tó ń lọ. So a ní láti, so that's why jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe, a láti ṣe létò létò bá mi tò létò.
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Bá mi tò létò létò.
Létò létò ní létò létò.
Àbí.
Ẹ ṣé gan ni. Ah, in fact, we enjoy you. Bóyá lágbára Ọlọ́run, a ṣe kìíní, so we get to you. I get to you.
Okay. Ah, mo dẹ̀ sọ mo torí ara nǹkan tèmi champion ni pé a fẹ́ máa gbọ́ ohùn àwọn obìnrin wa náà. Ká ní apọ̀ yíyẹni ló ń yẹni. Ẹ máa gbé àwọn obìnrin wa náà, àtọmọdé àtàgbà, ẹ máa gbọ́ wọn sórí program, kẹ́ máa gbọ́ tẹnu wọn. Ẹ gbọ́ sà.
A ṣe lágbára Ọlọ́run.
Yes.
Àti gbé ya kan wá náà, but we will do it. Àwọn topic tó máa suitable fún wọn, kò ní jọ́kùnrin nìkan ló ń wá. Ok, ó dáa bẹ́ẹ̀.
All right.
Ẹ ṣe, thanks. So that's for us. Baba Látújà, take note of that too.
Ẹ ṣé sà. Thank you.
Tó.
Ìyá ẹ lọ́wọ́ ìjọba torí ọjọ́.
ṣé Yeah, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
We really tried today. Nobody was in a hurry.
Yeah, màmá Níníọlá, wọn nawọ́ sókè bẹ́ẹ̀, wọ́n ti wà ní another program. Nǹkan tó ń fẹ́ béèrè, bóyá à á get question yẹn across sí àwọn bàbá wa méjèèjì, bóyá wọ́n lè wá dá sí.
Okay, no problem.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ tí a pè yín tí ẹ jẹ́ wa. Iṣẹ́ náà ó pọ̀ púpọ̀ tí a máa ṣe torí pé ó ti wá becoming too.
Wọ́n ní à ń fiṣẹ́ ìgbìsọ̀ rẹ rán ọmọ ẹni.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ jẹ́ yín tẹ́ bá pè wá.
Ẹ ṣé gan-an, a dúpẹ́.
Ṣé wá ní?
Ẹ ṣé sà.
Pẹ̀lú ẹ
Ẹ jẹ́ kí àwọn èèyàn wa tó wà lórí
God bless you.
ẹ dúpẹ́ kí Lámídì tó gbé sí o.
Ẹ jẹ́ kí àwọn èèyàn tó wà lórí YouTube, màmá wa Níníọlá, mo rí bàbá wa, bóyá màmá wa Praise Three, wọ́n bá wa tẹ like and share button. Mo rí màmá wa Regent Awoniyi, àwọn náà bá wa share. Mo rí màmá wa Sam Fatis TV, wọ́n ní ẹ kú ètò bàbá wa àti bàbá wa Sọni Làǹbẹ̀ àti bàbá wa Kúnlé Ọláwùmí. Wọ́n ní Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀. Màmá Bridget, wọ́n ní wọ́n kí àwọn olóòtú àti àwọn àlejò wa pé ẹ ṣé púpọ̀ tí ẹ jẹ́ wa, pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò wa. Àti parí ètò náà báyìí. Ojú màmá wa Fọláṣadé Òjó, àwọn náà bá wa darapọ̀ mọ́ wa. Mo rí màmá wa Bridget Awoniyi, wọ́n bá wa tẹ like and share button. Màmá wa Ẹsẹ Awoniyi, wọ́n ní àpò ètò gan ni, wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ni a sọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ní láti take a serious action. This slow motion is not helping us at all. We are just, I ní láti waste any further time. A rí bàbá, bóyá màmá wa Ìṣọ̀kan Yorùbá Movement, wọ́n ní ẹ kálẹ́ sí eré ètò wa, báwọn kí Òmíyọ̀ náà ní kí gbogbo wa pé kò ní sú wa, kò ní rẹ̀ wá. Wọ́n ní ẹ ṣé. A rí bàbá wa Matthias Fisayo Raymond, wọ́n ní Yorùbá nation is what we need. Wọ́n rí Bambo 9TY, wọ́n ní help us continue with this struggle, Sam and Ma. Nigeria is a dream killer. I'm in my 40s now. No wife, no kid, hard to survive now in Nigeria. Please, time is going. We need home. We need our home, Sama. Bẹ́ẹ̀ ni o. Màmá wa Bambo 9TJ, wọ́n ní there is poverty in the land, sir. Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ kán mọ̀ pé Yorùbá dating app wà o. Wọ́n bá láwọn ò níyàwó, àwọn ò ní kiri, kò tí ì lè tó pé Yorùbá dating app wà o.
Country is hard náà ni pé poverty náà ló wà tí.
Ẹ ká download app yẹn.
Kán download ẹ.
Wọ́n ní ẹ download app náà bẹ́ẹ̀, wọ́n gbà ní poverty wà, kí yẹ pé ìyàwó ò sí, poverty àti bí country ṣe hard náà ni.
Àbí?
Too cool to cool. Wọ́n ní no sir, disagree with you sir, they are not using human beings. Mi get message eléyìí.
No, ẹ má worry nípa yẹn, don't go there. Àwọn ò believe kan wọ́n ṣe ritual náà ń sọ yẹn.
All right.
Yeah. We are not competing or we are not doubting anybody.
Yeah, okay.
People have their own opinion, please.
That is it anyway. Yorùbá ìlà wa fẹ́ kúrò ní ìyà, whether whatever. Ìtàn so wá pọ̀ by túláàsì yìí, a fẹ́ kúrò ńbẹ̀. A máa tún ṣòkòtò wa so. Ọlọ́run á ràn wá lọ́wọ́ tó. A kí yín lẹ́ẹ̀kan sí o, bàbá mẹ́tò, bàbá Pásítọ̀ Látújà, ẹ bá wa kí àwọn àlejò wa. Ó ti rí bákan lára mi báyìí. Ẹ ṣé.
Akíyín náà, ìyá Àbíkẹ́, ẹ kú iṣẹ́ òwúrọ̀ yín o. Akí àwọn wa náà, Dr. Wà ń bẹ̀, ẹ ṣé púpọ̀. Sàbámẹ́tò, ẹnjíníà wa, ẹ ṣé púpọ̀, àtúmọ̀ ríra wa bá o. Ẹ ṣé o. Ó
Ẹ kí àwọn ìyá wa náà, ìyá wa, kí wọn níjòkó.
Tẹ wà ń lé, ẹ̀ bàbá wa tó wà ń lé, ẹ ṣé púpọ̀. Bá wà pẹ̀lú yín o. A sọ ayọ̀, àtúpàdé láàárọ̀ la.
Lágbára Ọlọ́run.
Ẹ o.
Ẹ ṣé gan ni. A dúpẹ́ sir, thank you so much, sir.
Ẹ ṣé o, more blessing, sir.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Lámídì, ẹ ṣé o.
Ó dàárọ̀ o.
Yeah.
Bóyá tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí
+1 203 522 7894.
Tàbí kẹ́kàn sí +44 793 972 6080. Bákan náà ní ẹ lè pè +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sétí gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Na wa o.
Ṣé la make off?
I think so.
Okay.
Ó ṣe ó.